Abeg, if una never subscribe, if una watch this video finish, abeg, make una dey like, make una dey leave una comment according to wetin una watch. Thank you. Happy weekend to everybody. So, you know say Papa Mohbad come out, you know. My people, make I bring this gist come for una right now. Abeg, if una watch am finish, make una leave una comment, abeg. As I wake up, I wan do videos. I rush go supermarket.
But instead, they are looking for ways to make sure that they design, they redesign the, what's it called, the problem that Wunmi put this DNA into. They are trying to cover it up. They are looking for ways to amend it. They are looking for how they will paint it in order to bring that thing into order. They are looking for ways to redesign it, to make it fit into what we are looking for. Bingo is looking for ways to manipulate it. He's looking for ways to paint it, to paint that Wunmi's nonsense things that she has done. Wunmi and the court shenanigans, scam that they have done. He's looking for way to turn it around, to make it, to reverse it. He's looking for ways to make sure that it was Baba Mohbad that was in that position. That Wunmi should be in Baba Mohbad's position. Papa Bingo is looking for ways to make sure he turns things around. But unfortunately for him, even his forefather cannot do that. But he's just trying his best to make sure that he turns things around, to put Baba Mohbad in Wunmi's position and put Wunmi in Baba Mohbad's position, so that Baba Mohbad can be best dragged, so that he and his cohort can drag Baba Mohbad to death. But it is not possible. Even Papariano's great grandfathers cannot turn things around. But when it is in Wunmi's, when it is, because everything now, it was Wunmi and the court. Because we heard it when Wunmi was saying that. We heard it when Wunmi said wípé, yes, that is their game. We heard it when Wunmi said wípé Liam is the one in control of the court. Okay? So these people could not even, they couldn't say anything when they heard that. Even when, listen to what Wunmi said here. No, wait, wait. I'm coming. I'm coming. You will listen to what Wunmi said. Wunmi said it and ó dẹ̀ sọ gbé, ó sọ gbé, and now we are seeing the manifestation. He said that Liam is in control of the court. So that what she was trying to say then was that Liam, that everything is settled. You guys should not just bother yourself. Do not bother yourself. Everything is settled. That was what Wunmi was telling us, that everything is settled. And look at it. Look at their settlement. Just look at their settlement. That was how they settled. And look, and unfortunately, what they covered, what they are trying to cover can never be covered. They are trying so hard to make sure that they do it perfectly. But I have been saying this thing, I said, the mistake Wunmi and the government will do, that will make Mohbad to get justice, they will do it. Just listen to what she said with boldness.
Wunmi Mycin injection ni mo fún wọn, àwọn dájú wọn, wọ́n ké yá sí. Ah, wọ́n ké yálà yóò lò. No DNA, no bed.
She said, wọ́n ké yàlà yòlò. She said, we will cry. She said, we will cry, that she's giving us Wunmi Mycin injection, that we are going to cry.
That girl is on drug.
But today, who are those crying? I will now. She said she was giving us Wunmi injection, right? And she said, we will cry. Today, I will play those that are crying. I will play it.
Yeah. Ẹ wo, ẹ fẹ́ kú. No DNA, no burial.
Ẹ wo, ẹ fẹ́ kú, that you will nearly kpai yourself. I'm giving you Wunmi Mycin injection and you will cry blood. Look, you will kpai yourself. You will kpai yourself. Okay? That our enemy here in this circle, that our enemy, which they are the enemies, that they will kpai during the course of them crying, wailing, yelling. Today, who are those yelling? Who are those crying? We are relaxed today. Today we are relaxed.
No DNA, no sharing of property. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ní time yìí lẹ fẹ́ ṣe lẹ tún disguise. Ẹ wá ẹ wá àti mo gbọ́ Mr. Brett, àwọn kan rẹ̀ yìí wọ́n ní pé kí Mr. Temi àìjẹ wa. Àwọn lè ṣe freestyle ní 2026. Ẹ tí rẹ̀ di ẹ àti daddy yín. Àánú yín ṣe mí, ẹ má lọ ṣe DNA. Ẹ ṣe freestyle, ṣe ń parọ́ fáwọn àwọn kí ló máa pa àwọn people yìí tẹ.
Àwọn mága mága mága.
Àwọn tẹ̀sí next mental health wọn ti sọmọ di wèrè, ẹ ṣe parọ́ wèrè fún wọn. Ẹ má lọ ṣe DNA, no DNA, no burial o. Ẹ sọ fún daddy yín. Wo daddy yín ló fẹ́ wọn 60. Ẹ yà tètè sọ fún wọn. Liam ṣe kéré o, kọ́ yà tètè lọ ṣe DNA. So ẹ bá sọ̀rọ̀ wípé
Imagine. This girl no get shame.
Ọlọ́run sẹ́ because Àwọn fi sẹ́ńtọ̀ kan parọ́ ẹ̀kan parọ́ ẹ̀kan kan parọ́ nonsense kan parọ́ rubbish.
E no get shame. E no get shame. E don take drug. E don take wetin e dey take.
Ṣé àwọn pípẹ́ daddy yín ló ní final say ni? Ah, Liam ló ní final say o, ó dàbí ẹ̀ wọ́n sọ fún yín.
Did you hear that? Did you hear that? Liam has the final say.
Na him be our daddy.
Why did she say this statement? The reason was because, good evening, Ekrale. The reason was because, you know, the first time that they wanted to, you know, the different fraudulent ways they were bringing to Baba Mohbad to accept. First of all, they signed one particular one document. They did not sign one. You remember that issue, that case? They said, we said no, we rejected it. They came back again to tell Baba Mohbad, to enforce it on Baba Mohbad to accept doing the DNA with siblings. That Mohbad siblings can also do it. That aunties, uncles, brothers, sister, nephew, relatives can do it.
When Mohbad dead body dey Mortuary o.
Do you know why? The supposed lab attendants in Nigeria, the laboratory staff in Nigeria that they wanted to, that they proposed to use then, called Baba Mohbad. I mean, or called the Baba Mohbad's lawyer to tell him that now you have to use the brothers, uncles, and whoever, but I am not guaranteeing you the 100% results. The results might come out, I mean, might turn to be 50-50. As a matter of fact, it may be inconclusive. Inconclusive. That was the reason why you heard this girl saying this.
Kí ẹ sọ, Mr. Paita?
Kọ́ máa lọ kú sẹ́nu àgbà.
Ọlọ́run sẹ́, because tó àwọn Christian, tó àwọn Christian kan parọ́, kan parọ́, kan pa irọ́ nonsense, kan parọ́ rubbish, kan parọ́ nonsense. Ẹ ṣe DNA ẹ lọ ṣe. Ṣé ẹ ń wáyé ni? Ṣé àwọn pípé daddy yín ló ní final say ni? Ah, Liam ló ní final say o, ó dàbí ẹ̀ wọ́n sọ fún yín. Ok, ẹ máa ṣeré kéré, ẹ máa rojọ́ lẹ́gbẹ̀ẹ́ ìdẹ̀ lọ́nà ìṣẹ́gbọ́n. Ẹ máa rojọ́, rojọ́, rojọ́.
Ní sùúrù.
Tó àwọn Christian kan parọ́, kan parọ́, kan pa irọ́ nonsense, kan parọ́ rubbish, kan parọ́ nonsense. Ẹ ṣe DNA ẹ lọ ṣe. Ṣé ẹ ń wáyé ni? Ṣé àwọn pípé daddy yín ló ní final say ni? Ah, Liam ló ní final say o, ó dàbí ẹ̀ wọ́n sọ.
Liam has the final say in the court.
Shameless. Shameless.
Liam has the final say in the court Because they have given her that assurance.
Very shameless. Very shameless.
Just like how Davido gave Chioma assurance. Okay? So she could not even hold it. She was even so assuming she was smart. She would have kept quiet.
Davido, abeg no use Davido compare this lady idiot o.
Wunmi would have kept quiet and be doing her own thing underneath and be doing her own fraudulent way of achieving what she wanted to achieve underneath.
Kept na God dey push am dey go now.
But she was so overwhelmed. She was overjoyous.
Ah, don collect the boy money.
And to make sure that her supporters does not leave her.
Yeah.
Because during that period, they are still alive. During that period, you know, the supporters have started to be, you know, they've been doing somehow, they've been like they've been doubting, they've been having two minds, they've been, you know, all those things. So she quickly came out. She came out to pacify them. She came out to give them the assurance that, ah, kini. Liam is the dictator in the court. He is the one that will determine whatever they wanted to do, whatever they wanted to say in the court. You guys should not panic. You guys should just, you know, there is nothing coming up that me, I am aware of everything. As a matter of fact, we are winning because Liam is the author and the finisher. No, don't panic. That was why she altered that statement, that Liam is the owner of the court. Liam is the one that is the, you know, that is the all in all in the court. That Baba Mohbad. Who is Baba Mohbad? Who is Baba Mohbad? Baba yín ṣe tẹ́ńtẹ́ níta ni. Baba yín does not have any say. Baba yín does not, Baba yín is a poor man that does not, he doesn't know anybody. Who is Baba yín to Liam? Is in the hot seat. He refused to come and tell you he is in the hot seat. Okay? You can all see that even that when this girl said what she said, Wunmi, I mean, Lati, Bingo, Super Vibes, they've been promoting that word. That word alone, they've been promoting it. That Baba should come out and tell us. Baba should come out and tell us what he is facing, because Wunmi has said it. So it's true that Baba Mohbad is in the hot seat. Can you listen to all those daft people? These people are so daft to the extent that when Wunmi talks, they take it like it is a truth, that Wunmi is saying the truth.
When Wunmi talks, Bingo, Lati, all of them will take it and they will accept it as if that was the truth. Look at them today. Just look at the kind of person these people are. Just look at it. So today, who are those crying? Who are the people crying today?
Kí ẹ sọ, Mr. Paita?
Kọ́ má lọ kú sẹ́nu àgbà.
Ọlọ́run sẹ́, because two thousand Christian, 2007 kan parọ́ ẹ̀ kan palẹ̀ kan
She was so relaxed. She was so relaxed and confident to say it. Ah, Ọlọ́run sẹ́, ah, wo, dem go take. Ah, na Liam get the court. Oh my God, na Liam. Oh, their papa, abeg, leave that one. That one, just leave am. Just leave am. E no get mouth. Ah, na Liam get everything. Na him get the court. Oh, if you like, don go and do your DNA. If you like, don do DNA. No DNA, no burial. No DNA, no property. Oh, go and do it. Hey, nowhere. If you like, do the DNA in the sky. Na Liam still dey talk. If you like, do the DNA in anywhere. Na Liam still get everywhere. But today, what happened? It was the assurance that Chioma and that Davido gave to Chioma that the court gave to Wunmi. It was that assurance that, ah, 100%, 100%, na Liam get everything, everything to your credit ni. But today, who are those crying? Who are those that are crying? Papa Bingo went to Perkins platform to go and cry. Papa Bingo went to Perkins platform to cry, all because he wanted Baba Mohbad to be in that Wunmi's position. He wanted to hear that it was Baba Mohbad that chose a wrong laboratory, that Wunmi chose the right one, so that he can have that time. He can be coming out from morning till night to drag Baba Mohbad. But because Wunmi is in the position right now, did you hear Bingo drag Wunmi? Did you hear Bingo call out welfare? No. But because he wants content, he wants it to be like Baba Mohbad to be the one to be dragged. He wants Baba Mohbad to be in that position. That was the reason why he was looking for means to make sure that that thing is transferred to Baba Mohbad. Hey, if he have any means to make sure that he switch Baba Mohbad to Wunmi's position, he will do it. But God never gave him that opportunity, that chance. God never gave it to Bingo. Even Bingo's forefathers, they cannot do it. That's why you see all of them keeping quiet. Can't they drag Wunmi? Okay, he needs Rotexam for his game. What will Rotexam do? What will Rotexam do? What will he do? He cannot do anything. He can't. He cannot.
Sí injection ni mo fún wọn, ọ̀sẹ̀ wọn, wọ́n wá ké yá sí. Ah, wọ́n ké yálà yóò lò. No DNA, no burial.
Wọ́n ké, dem go cry, dem go cry blood, dem go cry. Let's check who are those people crying right now. Let's check, let's check.
Ẹ wo, ẹ fẹ́ kú.
Okay, wọ́n fẹ́ kú. Okay. But today we can see that You people are the one looking for your members have cried, they've yelled, they've wailed, they have left you. Some of your people have left you. You guys are now looking for new people. You recruited that idiot, idiotic, born fool called Natural and Lady Panda. You were hunting for people to support you. You guys were doing, thank you, Dodo Baishegosa. You were hunting for people to support you. Who are those crying today? Ọmọ òṣì. You want to turn things around in J4M. Ẹ tó bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀.
Ohun ojú ti rí ẹnu ò lè sọ, ṣùgbọ́n a dúpẹ́ pé kò
Lẹ ń sunkún now. Ẹ̀yin lẹ ń sunkún lẹ́yìn now. We can all see you crying. Eh? We can all see you crying, yelling. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Eh? What nǹkan tẹ́ ti fọkàn sí? What you thought it is very easy for you to manipulate now turn sour. It turned sour. Are you not ashamed of yourselves?
Àtijọ́ yìí ni mo ti máa ń sọ pé Anita is a depressed.
Are you not ashamed of yourselves? Just look at you. Just look at the way you guys are crying. Look at how you are crying. See you.
Like a summary of what happened.
Má wálé lánàá.
Summary of what happened.
Ẹ jẹ́ kí Anita bá mi sọ̀rọ̀ náà. Ah.
So yesterday, what happened was we were all here and catch cruise akàn gist. Èèyàn kan lè dé pé àpárá náà make call o pé ó sọ pé lab tí mo ní kò kí ń ṣe test tí DNA, kò kí ń ṣe DNA test tá a fẹ́ ṣe mọ́ ní àrùn. Which kind talk that one? Mo ṣe bí the hospital is in the UK, let's call them now. Mi dẹ̀ ra gbé fóònù, mo dẹ̀ pè. Kódà gan, mi ò rántí orúkọ hospital yẹn. Meanwhile, before then, one idiot immunizer ti kọ́kọ́ ṣe fídíò. So this is
Can you imagine? Immunizer that does not even know you. Immunizer that has not even had any word with you. You are calling him idiot. Why are you crying? Kí ló dé tó ń ké? Wunmi supporters, why are you crying? Why are you calling Immunizer idiot? Do you know Immunizer before? Why are you calling him idiot? What has he done to you? But wọ́n sọ wípé, but Wunmi sọ pé wọ́n máa ké yàlàyòlò. Look at them. Just listen to how they are crying yàlàyòlò.
Then àti Ọmọládé lèmi, wọ́n ti post kankan pé, ah, like ọmọ kó lọ screenshot particulars hospital yẹn, kó wá gbé sílẹ̀, kó wá sọ pé, ah, kó wá circle pé they do tissue based DNA testing. So based off of that confidence, bẹ́ẹ̀ ni ẹ ṣe wá tó ṣe drop line yẹn lánàá, mo ní ọ̀ọ́ ẹ ní sùúrù, UK gbogbo wa wà jọ.
UK, all of you, UK lẹ́wà. You are in the UK. You thought your father is the owner of UK, right? Eh? You will cry blood. All of you, una go cry blood. So Wunmi, how market? Wunmi, how market? Who are those crying blood now? Wunmi, who are those crying blood? Wunmi, you've not come outside to come and address your people. Kàn sì dà wọ́n síta. Ó kàn dà wọ́n síta. Kọ́ máa ṣe kí ni? Kọ́ lọ máa hunt fún ẹ wá. Ó dà wọ́n síta. Rotexam, ọmọ àlè yẹn. That idiotic Rotexam. Rotexam, you that you said people should come and be submitting petition to you that you want to take it to, you want to go and give German government against me. See your life. See the way you are crying. Ẹ wo bẹ́ẹ̀ ṣe lọ ń hunt fún supporters fún Wunmi. Are you not ashamed of yourself? Are you not ashamed of yourself? Who are those in the position of crying? You guys are crying gerets in German language. Eh? Crying gerets ni yín. Vining gerets, ẹ máa kékù ni.
Kóra yín sí, una go cry blood. Una, the cry wey una go cry that will lead you guys to death, una go cry am. Crying unto death na im be your portion, Wunmi supporters. And the new recruiters, Natural and Lady Panda. Ẹ̀yin ọmọ àlè játijàti, ẹ̀yin olè. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní small integrity. You don't have little, just an atom of integrity. Ó elude yín. You cannot do something for God's sake. You can't do something for God's sake. Yaya said that, ah, this thing that I'm doing, I'm doing it for God's sake. I'm doing it for the sake of those ones that are still left behind. I don't want such thing to happen. No, you are not doing that. Have you guys even thought of why is it that anything we want to do pertaining to this Mohbad is always not coming to fulfillment? Have you thought about it? Why is it not manifesting? Anything tá a bá fẹ́ ṣe in this cause of justice for Mohbad, why is it that it is being watered down by this woman? Look at that statement. Liam is the owner of the court. Liam is the Alpha and Omega of the court. Have you thought over that statement? Have you dragged Wunmi for that statement? You cannot. You cannot. But you'll be looking for what Baba Mohbad tó sọ tẹ́ pé ó wrong. You will sit down and listen to Baba Mohbad's interview or anything he says, word for word. You will pick your pen and be looking for error to underline. But for this Wunmi statement, this Wunmi statement is the architect of what happened, of what we are seeing right now. Is the architect of it, is the foundation of it. Liam is the owner of the court. But today, Liam in the mud. Liam is now in the mud. Are you guys not ashamed of yourself that Liam ó ti jábọ́? Liam ó ti fọ́ pẹ́tẹpẹ́tẹ. Liam in the mud. Liam is in the mud. Are you not ashamed that Liam himself is in the mud? Are you not ashamed that Liam should be ashamed of himself as he is right now? Liam should be ashamed of himself. Just look at yourself, listen to yourself. Say that Liam is the owner of the court. Liam is Alpha and Omega. Orí ẹ̀ ti bàjẹ́ ṣàwọn ọmọ yìí. Yeah. Liam in the mud. Liam is already in the mud. Liam ti jábọ́, ó ti fọ́ pẹ́tẹpẹ́tẹ. Liam should be ashamed of himself. Baba Liam should be ashamed of his miserable self. You would have give out of that money that you said you want to use to do this Mohbad case. You would have used it, you would have sent it to Afabio, Shafabio ni Afabio Lab. You would have given it to Afabio Lab. The way you used to spread your money around, the way you used to give money, use your money to destroy justice, you would have sent it to Afabio. Let Afabio tell you that yes, we do it. Embalmed body, yes, we do embalmed body. Kán wá bá yín package oríṣiríṣi, kán package ẹ̀ fún yín. Are you not ashamed of your miserable self? Ìyá Liam, Baba Liam, Liam, you should be ashamed of yourself, Liam. Shame on you, Liam.
Shame on you, Liam. Today, what are we seeing? You can see that Wumi's team are crying. They are the one wailing. Ẹ̀yin lẹ ń yell, ẹ̀yin lẹ ń ké. Let us listen to their cry before I go back to Wumi's. Liam is the Alpha and Omega of the court. Let's listen to their cry a bit.
Mo ṣe gbé fóònù tèmi ṣe call nìyẹn, I dey call. But I dey call àwọn yẹn lẹ́nu, we don't do the test. Ah, apá mi kọ́kọ́ jáwé pé I don't understand.
Hey! Can you imagine?
What's going on?
Apá mi jábọ́. This girl said, when I called that Alpha kini kan lab, shey you understand? I called them. Ah, that no, ah, ah, no. Wunmi, Wunmi, my love, Wunmi, Wunmi, my love cannot tell me she cannot disappoint me. No, Wunmi cannot tell me that where she wanted to take a sample to, they are not doing it. She cannot tell me that for those weeks or months that they gave them to go and look for lab that will carry out DNA on embalmed body. She cannot tell me that for those weeks that they gave them, she has not looked for labs that will do embalmed body. She cannot tell me. I now carry my phone. I call them. When I asked them, they said no, they don't offer it. I was like, ah, apá mi jábọ́, apá ẹ̀ máa jábọ́, gbogbo ara ẹ̀ ló máa jábọ́. Gbogbo ara ẹ̀. So, what are we now saying? Ẹ jọ̀ọ́, ta ló ń ké? Ta ló ń ké? Who is crying? Who are those crying now, my people? Who are those crying?
One, I want to see the CTC. I want, because I was like, ah.
Hello, CTC does not have anything to do with what you are saying. CTC, what do you want to check in CTC? What? What do you want to check in the CTC? What do you want to check? CTC for what? Liam is in the mud already. Liam ti jábọ́. Orúkọ Liam ti bàjẹ́ ní Nàìjíríà. This Liam's name has spoilt in Nigeria. In fact, this boy is the only one bearing Liam in the history of Nigeria. This boy is the only one bearing Liam. A weird name. That name Liam is a cursed name. A cursed name. I've never seen anybody bearing Liam in Nigeria. In the history of Nigeria, you can see that even from the name of this boy, ẹ jọ̀ọ́, please, anytime you give birth to children, please know the kind of name you will give to your children. That name Liam is a strange name in our country called Nigeria. It's a strange name. That's why you see strange, strange things occurring in the life of this boy. That name Liam is a weird name, a cursed name in Nigeria. That's why he's the only one bearing the name Liam. What is Liam? That idiot of a fool that called himself Shey Sam Jojo Nabi, the second boy, that idiot that is trying to say that that said that, yes, that said Liam is coined out of Pra. That is, it was Pra that said Liam was coined out of William. Are you mad or something? You must be crazy, Pra. Orí ẹ̀ bàjẹ́. Look at this. Look at this boy. So today, who is crying? You gave birth to a child, to a bastard. Wunmi, you gave birth to a bastard, and you still gave the boy a bastardized name. Are you not ashamed? And you are having that mind to go and put yourself in Arinzo film. Orí ẹ̀ bàjẹ́ ni. Ta ló yẹ kó má gba offer yẹn? Are you not supposed to throw away the offer that as we speak, orí ẹ̀ ṣì burú lọ́wọ́ lórí social media? I don't understand this girl. You thought you could use your well, this thing to, you cannot be happy. You thought you can be happy. It is not Like this for the social media validation. But inside of you, you are dying. Ìwọ tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí ló máa fi ní cancer. Wunmi, on this matter, you are going to have cancer of the inner mind. You don't know? Ah, wọn ò tí diagnose ẹ of cancer of the inner mind. Ẹ mọ inner mind. Your inner mind that nobody will see. Shebi you only seeing my face like this. You are only seeing my face like this. I'm laughing. You don't know whether inside of me, oh, I'm not happy. That's what is wrong with that girl. That is what is wrong with that girl. As we speak, look at what she said. Liam is the MD CEO of the court. Liam is the Alpha and Omega of the court. But today, what are we seeing? We are seeing the reverse. We are seeing the reverse. Is that not enough for Wunmi to go and kill herself? Can't Wunmi just at this moment, can't she just go and kpai herself in that Third Mainland Bridge that Mohbad wanted to throw her and that Liam the other time? Can't Wunmi go and kill herself for all these things? So your babalawo told you the other time, your babalawo said Mohbad has been buried, throw all those things on Mohbad. Nǹkan tó bá ti wọ́n bá ti bò kì í jáde mọ́ or something like that. That something that they have covered, it cannot come out again. But yes, you threw all those things on Mohbad. You covered it. You did everything. First of all, they uncovered Mohbad casket. It was uncovered. They opened it. That was where Your secret has stopped to be covering.
Secret.
As in, that was how your secret started leaking.
That is shock me, eh?
Thank you, ma. That was how your secret started to leak to the public. Since then, none of your secret has been covered. Up to date, you can imagine yourself coming out with boldness to tell us that we, oh, our enemy will cry. For what now?
That kind small girl.
As how now? As how now? Ṣé na me kpai Mohbad? Ṣé na me kill Mohbad? Na me kpai Mohbad? How me go take cry? I go cry blood. For where? For wetin happen? Ṣé na me kpai Mohbad? Na me kpai Mohbad? You see me holding knife kpai Mohbad? Abi na me talk say make dem no take picture of Mohbad when Mohbad kpai ni? Ṣé na me?
Dem tell you say dem no take picture.
Ah.
Dem take picture now. E go delete all. E keep all phone. Abi you no hear wetin dem talk? Dem say e keep phone. E no let
people
carry phone.
Na you go suffer am.
Imagine.
You will suffer it. What makes you not to even look at the camera when they were showing you, when that camera was pointed at you like this, that made it to do like, instead of it to say, "Hey, hi," to do like this, like all those Gen Z girls. You did not do like that. You even carry the face. Orí ẹ̀ ti bàjẹ́, wọ́n mọ̀ yìí. Wunmi, Wunmi, you will have the cancer of the inner mind very soon. Cancer of the inner mind is coming. You will have it. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. You go get am. Cancer of the inner mind. You.
Me, I never hear that one before.
You thought you can kpai Mohbad
Cancer of the inner mind.
It is not possible. As you take kpai Mohbad so, na so you go take kpai. We go make sure say we make you get cancer of the inner mind. You will have it.
I never heard that.
You will have it.
I swear.
Look at you. Just look at your son. Look at your son. Wo ìgbésí ayé ìwọ àtọmọ ẹ. Ìgbésí ayé yín ti ṣá málámálá. Ọmọ òṣì tó gbé dání, ọmọ àlè tó gbé dání. Your son is in the mud. Are you not ashamed of yourself? For you to rub that boy on our faces, you must be mad. Ìwọ àtọmọ ẹ ti ya wèrè. Ìwọ àti ọmọ ẹ wọ́n Màá bá yín fa nonsense. Ìwọ àti ọmọ ẹ, ọmọ òṣì játijàti tó gbé dání. The background, go and call them at the background ní UK. Alpha, ṣé alphabet ni? Alphabet àbí kí ni? Alphabet laboratory, ẹ̀yin wèrè. Alphabet laboratory lẹ́yìn gbé kinní lọ. Ẹ̀yin ọmọ òṣì játijàti. Ẹ wá, ẹ gbé kinní lọ sí alphabet, alphabet. Kí ló ń ṣe ń bẹ̀? Kí ló ń ṣe ní alphabet? Olórí burúkú, ẹ wá lọ sí alphabet laboratory. You went to alphabet laboratory to do what? To do what? Olóṣì, wèrè, ẹ rò pé Naija lẹ́wà, ẹ wá lọ sí alphabet laboratory.
There are some things we should not be seen doing. Kò sẹ́ni tó ra data for anybody lóòótọ́. Oníkálukú dẹ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn náà.
See this boy, him voice don change. Hey, yeah. Òjò nígẹ̀ ó fẹ́ sunkún pẹ̀lẹ́ o. Mr. Paita, òjò nígẹ̀ ó fẹ́ sunkún pẹ̀lẹ́ o. As e dey sweet us, e dey pain you. As e dey sweet us, ọmọ, e dey pain you. Ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin olórí burúkú. Ẹ tẹ ẹ una no even sense something since morning wey I dey do live. Una no even dey, una no dey observant. Dem no come write comment. Dem no come comment o, dem no fit. E can pain. On a good day, you go don see one of them. One of them go don fall down, come write comment. Ah, na this kind thing I dey like. Na this kind thing I dey like. Ah, ọmọ, content dey. Olóṣì, ẹ̀yin ọmọ àlè játijàti. At times, when you see say your enemies dey misbehave, e dey do anyhow, just sit down dey look. Just sit down dey look. You know say that this I did not, though I talked about it, but I didn't really analyze it. But now e come sweet me to analyze. Liam ló ní court. Liam is the MD CEO of the court. He can pay. So who is crying now? Who is crying now? Ọmọ òṣì, look at her. Just listen to her say, ah, they are crying. They will cry. They will cry. Oh, Mr. Paita. Is it not Mr. Paita that is crying now? Olóṣì. Ọmọ àlè. Aláyé bàjẹ́, ọmọ òṣì játijàti. Sarah sókè wèrè.
Meaning everybody can make their decision. But if we have agreed that we all belong to one team, we all belong to one side, a little bit of patience will not kill anybody.
Hey!
Not knowing
Hey! Look at it. Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, please, ẹ yá mi lóyìnbó, please borrow me English for this. What this boy is doing to her team, to his team, please borrow me English. You know say I cannot speak, I don't understand English like that. Please, eh? You know that, no, not beggy beggy. Oh God, is he pacifying? Is he pacifying his members or, thank you, sir. Is he pacifying his member? No, not intimidating. No, he's trying to calm them down. What, there should be a word for that. He's trying to calm them down, pacifying them, making them to feel at home, bringing them back, making sure that, no, don't damage control. Oh God, calming them down.
Pamper them. There should be a big word. Ah, I want to use a big word. Reassurance. Encouraging. Yes, encouraging them, reassuring them that tomorrow will be better. Consoling them, yes, consoling. Gaslighting. Ṣé òun náà pè ní gaslighting ṣá? Ṣé òun náà pè ní gaslighting? Any English you write, so be it. Any English you write. E can pay àwọn ọmọ òṣì játijàti just because of what you want to eat. Ẹ fi bara yín jẹ́. Look at that girl. Look at kí lorúkọ ọmọ yẹn? Ó ti wọ depression. At peace, yes. Mercy after death, everything, everything. You see, look at them. Ọmọ yẹn ti wọ depression because nǹkan tó ń expect, because Wunmi has lied to them. Oh, Mr. Paita, ẹ má worry o, ẹ̀yin má worry tiyín. Ẹ wò ó, bàbá wọn wà lórí hot seat. Tẹ ẹ sọ fún bàbá wọn kó jáde wá, gbogbo wọn kàn ń parọ́ kiri. Àwa làwa ń parọ́ yẹn o. Àwa ìyá ìyá ẹ. Na we dey lie o. Àwa là ń parọ́. We that we murder your mother. Eh? Àwa là ń parọ́ yẹn o. You see, come and see the way that girl was happy when Wunmi was saying that, oh, Mr. Paita, kini kan, come and see the way that girl that has entered depression now. Ẹ jọ̀ọ́, ṣé na we enter depression abi na no be them? No be them enter depression now, na we. No be dem come dey recruit all those amugbos, all those Anita. No be Anita enter depression because wetin Wunmi tell am no be wetin he see. Because Wunmi don tell am say na Liam, that bastard boy, that bastard, Nigerian bastard, the most Nigerian bastard boy wey be say nobody else dey bear that name. Nobody else bears Liam in the history of Nigeria. Na only Arabo wey dem dey throw bomb, wey dem dey throw missile, na dem dey bear that name. Because of that Liam, see the way wey this Wunmi abuse us. Then Anita felt it was that everything Wunmi was saying was the truth. That, ah, Liam is the owner of the court, he's the MD, CEO of the court, he's the one dictating the court, he's the one because kini kan. Now look at it. What did Anita say? Anita said, apá mi jábọ́, my shoulder fall down. No, Anita, it's not only your shoulder that fell o, all your body, all your body has fell. Ẹ̀yin kìíní burúkú yìí. Come and see this one crying. You dey ó ṣí èrè tó ń sunkún. Ta ló ń rán ẹ pẹ̀lú ẹkún òṣì tó ń sun? If your enemy are doing somehow, just leave them alone o. Just be watching them like this. Be piling up, be piling up what we use to strike them.
Knowing some things for a few days or not even knowing them forever doesn't stop anything. It doesn't stop anybody's justice. If truly we are here for justice. It doesn't. And it is really need to know. We really need to know. We know people we can reach out to. And I don't think there's ever been any issue of, ah, ṣe bá bẹ̀rẹ̀ kan bá yà àgọ́ ọkọ̀ mi now. Àbí kankan bẹ́ẹ̀, I don't think there's ever been issue of that, or I've not been aware of such an issue. So ẹ má jẹ́ kó tiẹ̀ rí wa in anything tó fẹ́ jọ mọ́ nǹkan tó jẹ́ pé a máa condemn our people fún or we will laugh at them for. Ká náà máa find our in that kind of position. Not especially not in the public.
Ah.
It doesn't speak, you know.
Can you imagine that they should not cry in the public? That they should not cry in the public. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jẹ́ n sáré gbé call yìí.
Wà. So ẹ jẹ́ ká keep steeze wa intact.
Orí ẹ̀ bàjẹ́. Ojú wo náà fi ń wò yín? Steez wèrè. Look at these people. What did he say again? He said, ojú wọn tán fi ń wò yín. Ojú wo náà fi ń wò yín? Ẹ̀yin wèrè. Ẹ̀yin tẹ́ jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Ojú wo náà fi ń wò yín? Continue.
Under the oath to anything. It's shameful. It is a total aberration from what you should be seeing in this field. We've only found it necessary to address it now because they have completed that step. They've completed that error. They've completed that foolishness. Eventually, in days to come, in the years to come, you understand, you might not still understand it fully now. You understand reasons why we need them to make a show of this foolishness, a show of shame that they have done. With their affidavits, with their delay tactics, with their reliance on stupid narratives online and taking it into the courtroom. In days to come, we will come to realize why we needed them to complete that circle of stupidity. So to our own people thinking, ah, respond ni, a fẹ́ lọ make findings, a fẹ́ lọ ṣe kíní kan kíní kan. Ẹ má jẹ́ ká wà too eager to react to this trend. Yes, even tó bá tiẹ̀ fẹ́ di trend nínú kíní.
Can you imagine? Ẹ má jẹ́ ká wà too eager. Don't let us to be too eager to know the truth, to find out, to find things out. This Pythagoras is talking, is directing his speech to Anita. That the way she has been too eager, as in the way she was too forward to go and call that lab, that she was not supposed to do so. That she was not supposed to do so. She was not supposed to go and find out and make enquiries. That was what he meant. You see, ẹ má ẹ̀ka wà too eager láti máa wà ṣe kinní korí ẹ̀ bàjẹ́ tàìtà orí ẹ̀ yí. You see, just because they want to expose us. Bó ṣe máa ṣe rí fún àwọn ọ̀tá yín nìyẹn. Bó ṣe máa ṣe rí fún àwọn ọ̀tá mi nìyẹn. Because they want to expose me. Because they want to expose you. They ended up exposing themselves. Because they wanted to expose you, because they wanted to shame you and disgrace you. They wanted to shame and disgrace you. They ended up shaming and disgracing themselves. Bó ṣe máa ṣe rí fún ọ̀tá mi, fún ọ̀tá yín nìyẹn lórúkọ Jésù. Can you imagine? They are now blaming Anita. No, you are not supposed to have done that. You are not supposed to have placed that call. You are not supposed to be eager to know the truth. Ṣé ti rí wọn? Orí yín ti bàjẹ́.
Let's not be too eager, otherwise, kí ni Bible sọ ẹ̀ náà? We will find ourselves being is it unequally yoked or equally yoked with this.
Keep quiet. That was not what the Bible tells you. Kí ni Bible? He wanted to say something else. Ẹni pé ó sáré pause, ó sáré pause, ó fọgbọ́n gbé. Kí ni Bible sọ yẹn náà? You should not be equally yoked. Ṣé nǹkan tí ṣé ibi tí Bíbélì na fi narrative ẹ̀ sí nìyẹn? Ẹ́ ṣé bí narration Bíbélì ṣe lọ ní? Was that what the Bible tells you? Èyí tó lọ sọ yẹn, ẹ́ Bible ní pé ẹ má wà equally yoked. If you are born again, you are born again, you are following the path of Christ, do not go back to your vomit. Don't be equally yoked. Because you've turned to Jesus now. You have turned to Jesus. You have been following Jesus' path right now. Don't go back to your vomit. Òun ni wọ́n sọ. Do not go back to your vomit. Don't be equally yoked. Eh? Don't go back to the club tó ti ń lọ tẹ́lẹ̀ kó tó di pé wàá fàyè fún Jésù. Okay? Olóṣì. Ṣé nǹkan tí Bíbélì ẹ̀ sọ nìyẹn? Ṣé nǹkan tí Bíbélì sọ nìyẹn?
Wanted to say something else, ó sáré yí, sáré yí bẹ̀ yẹn. Olóṣì. Dawa did more than you. Dawa did more than you. Ibo ni Dawa wà lẹ́yìn? Àti lè pa, àti lé Dawa pa. Orí ẹ̀ burú. Àti lé Dawa pa. Àwọn ọmọ líle ti lé Dawa pa. Olóṣì. Ibo ni Dawa wà? Ibo ni B2 Baby? I mean, ibo ni kíní kò ní bàjẹ́, bo ló wà? Àwọn ọmọ líle ti lé wọn pa. Olóṣì. Wèrè wèrè játijàti. Àwọn ló ń bá wí? Orí ẹ̀ dàrú. Aláyé bàjẹ́, ẹ̀yin olóṣì. You are just trying to support this girl, but kò ẹ̀ ní content ẹ lè fi support ẹ̀. Nǹkan tó máa ń dùn ni pé kẹ́ ní content tẹ́ máa fi support ènìyàn, but when you are short of content to support somebody, ẹ ní lẹ́nu ọ̀rọ̀, ọ̀rọ̀ máa kọ yín lẹ́nu ni. Lóṣì.
These are stupid fellows. Let's beware. I don't think we hide information from ourselves. If anybody, if it's so important that, oh, we feel there's a need to know, we have to know this one because nǹkan fẹ́ bàjẹ́ or because we need to use the response for something. I believe we know those we can reach out to. I believe we know those we can call in the background and we'll get some clarity. I believe we know.
Keep quiet. You see, look at how that place, look at how silent that place is, as silent as a graveyard. Come and pack. Eh? Their platform is as silent as a graveyard. Ah, ah. All of them, they keep quiet. They cannot talk. Ah, because they are short. You go see them tomorrow now. Dem fit go call one boy, dem fit go call one musician, make come play, make come play for them. Egegege is a lie. All na wash.
There are some things we should not be seen doing. Kò sẹ́ni tó ra data for anybody lóòótọ́. Oníkálukú dẹ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn náà wá.
Keep quiet. Stop talking to Anita like that. Is Anita your mate? Is Anita your mate? Is she your mate? Orí ẹ̀ bàjẹ́. You are now condemning her for she saw the light. She saw the light the way others have been seeing the light. Eh? She saw the light and she was disappointed at you guys. Wípé ah, àṣé ẹ fẹ́ báyé wa jẹ́ ní ṣá. Orí yín dàrú, ẹ wá ń patch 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 no go help. Patch patch as we dey so, patch patch no go help you. It will not help you. It will not help you. It will not help you. Lati ti join yín already. Lati is already team Wunmi. Lati is already team Wunmi. Super Vibes is team Wunmi. It is on this boy, Bingo nìkan ló yìí ṣe, ó ń ṣe báyìí, but team Wunmi, he doesn't want you to know where he belongs. Bingo is team Wunmi. Lati is team Wunmi. Aborajebi is also team Wunmi. So you still have your machineries, okay? Ẹ̀yin wèrè.
Náà wà ní meaning everybody can make their decision. But if we have agreed that we all belong to one team, we all belong to one side, a little bit of patience will not kill anybody. Not knowing some things for a few days,
Patience in the mud. Shut up, shut up. Patience in the mud. Patience in the mud. E can pain. Patience kill you In the mud. Patience kill you there. Olóṣì. Ah, ayé yín ti bàjẹ́. Tẹ́ni platform, ayé gbogbo yín bẹ̀yẹn ti ta, ayé yín ó ti rà. Olórí burúkú ló pọ̀ lóyún, olórí gbogbo yín láti òkè délẹ̀. Olórí burúkú aláyé bàjẹ́ nìyí. Ṣé ẹ ti ríra yín? Have patience o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin wèrè. Patience kọ́, patience ní ikú ló máa pa yín pa patience. Orí yín bàjẹ́, ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin wèrè játijàti, ẹ̀yin dìdìrín dínróbó, ikú ló máa pàyà yín dànù. Ìyá Ìjùmọ̀kẹ́, ikú ló máa pa dànù. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ tó bímọ tó fi bí ọmọ òṣì ẹ̀ báyé jẹ́, ọmọ àlè tó gbé dání tó ń gbé kiri, olórí burúkú, ọmọ pọ̀ bí ọsàn tó ń gbé kiri. Ọmọ ló bí nàbí pàpàlágí, ọmọ ló bí nàbí làgìdì, orí ẹ̀ bàjẹ́. Wo olórí burúkú yìí. Patience kill you there. Let us have a big patience. Orí ẹ̀ dàrú. Patience kill you. Abẹ́rẹ́ àwọn kìíní burúkú, ṣé na by force to support person ni? Na by force to support Wunmi ni? Ṣé na by force? Ṣé na by force to support Wunmi? To support Wunmi is not by force. Ẹ̀yin wèrè játijàti, ẹ̀yin olórí burúkú yìí, ẹ má kóra yín dà sàn kẹ lọ wá bí kú sí. You guys should go and die. Ẹ lọ kú, ẹ lọ kú dànù. You should go and kpai yourself. What else are you still looking for? Kí ni nǹkan tẹ́ tún wá tẹ́lẹ̀ lọ kú dànù? Ta ló fẹ́ sọ̀rọ̀ jàre? Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Who wants to talk? Ah, please, are you still here? TikTok. Kìkì ti stop ni. Wọ́n ṣe pé ti stop. Ah. Facebook ní sẹ́. Okay, you can hear. So, if you want to talk, you can come up. If you want to talk, you can come up.
Hello, Mommy Comfy. Good evening.
Mama Tiposh ní sẹ́, Mọ́mí Títa yẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́,
Màá ẹ kalẹ́ mà o.
And everyone on the comment section. You know the Bible said, "I will prepare a table before you."
Yes, so in the presence of your enemies.
That's what happened.
In the presence of your enemies.
Exactly. So what is going on right now is It's just a picture of what has been going on on this justice for Mohbad. It means everything, every move that has been derailed or delayed, there is a reason for it. Just showed, because they cannot tell me that after how many months of go to court, Baba, go to court, Baba, you know, we will do the test here, and all the countries in the world that they mentioned. But I say, okay, all right, since this is how you want me to do it, I'll go. I say, choose three. They, Wunmi and her cohort, they were deaf when they were saying all this thing, like, choose three that does this exact test. Issue based and those three, they brought three, three to you for you to choose. So Wunmi, you all the ones, you checked all the labs, and the labs you could pick are the ones that are not doing it at all. How does that even make sense? What's on Babu? Wunmi's own Babu. Hello? So this is how you guys have been conniving to spoil everything. Wunmi, what are you hiding? Tani Baba baby that you don't want the world to know. And you think you can just come up with all your shenanigans. That's why you came up live the other day. Liam is the one ruling the court. Really? Court. That's a shame. It's a shame and a disgrace. You are not doing your job as a court. Because nobody will tell me it's just the welfare officers and all that. In the case of such magnitude, when the centers were brought in, the court, I suppose, it was easy just to call to verify. I don't think the welfare officer is the right-hand man of the court. You have your people working for you that would have gone to verify those places. And then you say, okay, now we have decided. Now we are going to choose. But obviously, you played along. And this is what you have been doing to us and to Mohbad. Not giving Mohbad justice. You guys made a mess of the coroner inquest. And avoided so many, all evidences that came up. What excuse do you have when there are evidences before you and you are not making use of it? Everything that happened, Wunmi will come out for an interview and there is nothing from the police. Every other statement you've been hearing, nothing has been done about it. Of the driver, nothing happened about it. Of the doctor that said Mohbad was brought in by court and Lagos State government. You all heard that. Nothing was done about it. That means you're hiding something. See, the people are not going to keep quiet about this. This is another, another. You made a mess of it because you thought the way you came and intimidating people, people are going to stay calm about this. Me, you're sure, you're sure that boy is for Mohbad. Why did you have to go all this far? Why did it take you this long to do just DNA? You're not ashamed, and the people supporting you, you're not ashamed dragging your name and the name of this boy through the mud. And look at the way you come out. You speaking to your so-called father-in-law. For me, if it's my family and you come out and whatever Liam happens to be tomorrow, and it's, You are rejected for life because you have no atom of respect. Don't have it. For what? What are you trying to prove? For me, to the court and everyone that's responsible or that is involved in this case, they should be fired and accordingly dealt with for what just happened. Because this is not a child's play. It's a serious case. You cannot just go and manipulate the whole world and think it's all right. What if it wasn't checked? No wonder Wunmi came out jumping and insulting everyone. I'm using this opportunity to call out the lawyers. Please, let's take advantage of the new IG right now. I think he's doing amazing for the now. We cannot let Mohbad's case just sleep. There are so many things, there are so many loopholes. So many. Police and the Lagos State ignored just for what? I don't know. Now it's obvious, even to the ones that were not too sure. It's obvious you have something to hide and you are actually covering up something. Or covering up for Wunmi or whoever you know for sure that kpai Mohbad. And everyone responsible for this, by the grace of God, will not go scot-free. And Wunmi, whether you like it or not, bring down up, bring up down, turn everywhere upside down. DNA is a must. You will do it. You will do it, and not with these your manipulations. You should be ashamed of yourself and your group of gangs all around you. Pythagoras, how market? Why are you deceiving the people? I heard you explaining what they would have needed. This is what they need, DNA and that, and the tissue. Really? Are you just explaining to your people? So you go out, you just do your dirty job and come out and tell them everything is all right. They didn't know what was going on. Eh? You go explain, tire. I'm telling you. It's a shame. Still keep their eyes open. Still watch out for everything, every other ways these people might use to manipulate this case like they've been doing for years. But God will surely expose every one of you. Expose every one of you and anyone that has anything to do with the kpai of Ilerioluwa. Will not forgive you, and he is not asleep. But you do this one. Thank you. Thank you so much, man. Thank you for this opportunity.
Thank you so much, Mama T. Pouch. Thank you so much. Mommy Titayo, good evening, ma. Mommy Titayo.
Good evening, Sister Comfy.
Good evening, ma. Yes, ma.
Yes, ma, it's been a while. Thank you so much for all you do for justice for Mohbad. Thank you, everyone. Mama T, Paul, Sexy Me, Yo-Yo, and all the commenters, all the good people down there. May God bless us. And what we are seeking for, may God answer our prayers, all our sleepless nights. Because of this, may God Almighty don't let it be in vain. My just question is not going to be too long. Is like listening to, each time I listen to this, sorry, to this girl's stupid vomit. It just, you know, it's just giving me headache. These people listening and following her, do they have a family around them?
Don't they have people listening to them? Because, like, as a mother, as a grandmother, I'm always thinking, Wunmi is on the social media and cursing us and putting jibe and, you know, like, oh, àwọn bàbá yín, like, it's really so painful. Mohbad is lying down in the morgue, and Wunmi was talking to Mohbad's father like that, and even, you know, accusing us and, you know, like, talking nonsense towards us like that, and telling us that this little boy is in charge of the court. Why will Liam be in charge of the court? Why? You are claiming that Mohbad is the father of Liam, and Mohbad's father is asking you for the paternity of this boy. Going to 3 years now, you've been running up and down because of that. The father said he wants to know the paternity of this boy before he buries this poor boy lie down. And you refuse, you are running up and down. But you are claiming that Mohbad is the father. And now you are telling us that my Liam is in charge in the court. Why? Why will Liam be in charge if you are really sure that Mohbad is the father of this boy? What does Wunmi take us for? We Nigerians, we mothers. Like, I don't really know. Do she think that all of us, we are taking colos like her? That we don't know, what if not because of the government we have? This girl is supposed to be behind bars. She's insulting us, we mothers, that Liam is in charge of the court. Why? You know, so that those people now listening to her, you know, it's like becoming my problem. Are they not living with people that we ask them that, did you listen to this girl? What she's saying? If she's really sure of the paternity of this boy, why hasn't he gone to do the needful? As he has moved on, you know, dancing around, doing films, and the father is running up and down, and everybody is, they are running their mouths on the father. Then people are clapping for her for saying all this nonsense. You know, it's giving me sleepless night because of that. And we see the likes of Papa Bingo running riot, you know, like acting as if it's one of my patients. It's really, it was like a mad dog. It was like, I was like, is this boy, is he normal? He looks so mad. He looks like one of these schizophrenic patients. Because of this, as I was, what does he really want? What's he looking for? He was cursing Baba Mohbad. Ó ń pe bàbá òun tó ti kú olórí burúkú. Wọ́n á wò pé kí ló fa bíbúwó tó ń bú bàbá Mohbad? Why? What has this man done? Gbogbo kíní yìí, like, it's actually giving me headache. And now look at, you know, like the spirit of Mohbad is not sleeping. Look at shenanigan now, the court and whatever they are doing, their secret exposed as exposed. And they think we are going to keep quiet. We are not going to keep quiet. We are going to continue to shout until they give this boy the justice that he deserve. And this paternity, Wunmi is going to do it. But we all know that it's not Mohbad's son. We all know that Wunmi is going about with this bastard child. I want to kill a pie Mohbad as he want to take his property. And he's robbing
Rubbing it on Mohbad's dad's faces and all of us that are shouting. But nothing is going to go in vain. It's going to end up in shame. And to Iyabo, Iyabo cannot go scot-free because he is doing a lot as well. Iyabo is one of those that is giving Wunmi this, like this, like this, what she's doing. Look at the other hand. Thank you, ma. Thanking her and calling her hello. I'm not going to call her a queen's mother. I'm going to call her mother. Iyabo thinks she can get away with what she's doing, but she might be getting away in front of we women, but she can never get away in front of God. Iyabo will surely reap what she has sown in Mohbad's case. And all of us that cannot rest, our spirit as well, we fight for Mohbad and we, in Iyabo's life. Because Iyabo is a mother like us. So with the spirit of we mother, because I'm really so angry. And I know I'm not alone. But even listening to what you are playing now with this stupid girl, it really make my body boil. Thank you, ma. So either we like or not, God will intervene. God is fighting and we continue to fight. And ó máa fi Wùmí ṣe yẹ̀yẹ́, ó máa fi ṣe ẹlẹ́yà, ó máa fi Ìyábọ̀ ṣe ẹlẹ́yà àti gbogbo àwọn supporter ẹ̀. Gbogbo wọn ló máa ṣe ẹlẹ́yà papọ̀ lágbára Ọlọ́run. Thank you so much, everybody. Like I didn't really want to, it was like it's really too much. But thank you, Sister Comfort, for what you are doing, for standing firm. You are still one of them. May God bless you. And with all what you are going through, you are not doing, we are not alone. God is alone with you because you are doing what is right. They might be castigating you now, but at the end of the day, it's going to end up in praise. And those people, they will be put in shame.
Amen.
Ṣé ti gbọ́, we are standing by you. And it is well with you.
Amen.
In Jesus' name. Thanks, everyone.
Ẹ ṣé mà, thank you so much. Thank you. Thank you so much, Mommy Titayo. You said it all. Thank you. God bless you. Ẹ ṣé gan ni. Thank you for always, for all you do for justice for Mohbad. God bless you. God bless everybody. Mama T, Yo Yo, Sexy Me, everybody at the comment section. Gbogbo àwọn èèyàn gidi tó wà ní comment section, kò ń ṣàwọn òkú o, kò ń ṣàwọn pàìtá o, kò ń ṣàwọn òkú o. I'm not talking to the dead ones. Àwọn èèyàn gidi, àwọn èèyàn alálùbáríkà, àwọn tó ní àlàáfíà, àwọn èèyàn gidi tó lálàáfíà ní comment section yẹn, àwọn ni mò ń gbàdúrà tí mò ń súre fún lórúkọ Jésù. Ó máa dára fún yín. God bless you for all you do for justice, for all you do to making sure that Mohbad really get the justice he wants. Ẹ ṣé gan ni. Ẹ ní fi rẹ́gbà lórúkọ Jésù. Ọmọ tí yóò ní dòkó òjijì o. Ẹ ní sun ẹkún lórí àwọn ọmọ yín. Àwọn ọmọ yóò dẹ̀ ní sun ẹkún òjijì lórí yín lórúkọ Jésù. The sickness unto death lórúkọ Jésù, it will not affect us in Jesus' name. Àìsàn tó bá máa ga ju agbára wa lọ, tó máa gbé wa lọ sípò òkú lórúkọ Jésù, kò ní ṣe wá, kò ní ṣe wá lórúkọ Jésù. Ẹ ṣé, thank you so much, everybody, for all you do for justice. Ẹ ṣé gan ni. Ìyá Ọ̀yọ́, ṣẹ̀ wá ń bẹ̀ ṣó bèbè kúrọ̀lẹ́ ṣẹ̀ wá. Ìyá Ọ̀yọ́, kújọ́ mẹ́ta.
Ẹ káalẹ́ mà o.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ kálẹ́ o.
Ìròyìn ayọ̀ olórí ọ̀rọ̀.
Wọ́n ní kàn fi ẹ̀ka lẹ́mà. Ó dà pé wọ́n ń kọ́ sí comment section pé kẹ́ play interview bàbá kan, èmi náà tí ì rí.
Interview ẹ ó dẹ mórí kalẹ̀ nǹkan tún ti mórí kalẹ̀ nǹkan tún ti escape mind mi, ń bọ̀.
Mi ì dẹ̀ mọ interview.
Interview. Ṣé lórí péjì bàbá Mohbad ló wà? Lórí péjì bàbá.
Èmi náà rí comment.
Máa check náà. Ìyá Ọ̀yọ́, ẹ máa sọ̀rọ̀ lọ́nà. Ìyá Ọ̀yọ́, ṣe fẹ́ sọ̀rọ̀? Ẹ máa sọ̀rọ̀ lọ àbí ṣòbìbì?
Ẹ̀sùn ẹ kálẹ̀ pé ètò kò ní ròyìn, kò ní sí mọ́mí kọ́fí. Àrò ní níyàn ní jẹ̀bi mama tí Tayọ̀ sẹ́sìmí tíá àrídùnnú èèyàn ẹ rọra máa gbogbo ilé la kí all the commenters gbòsàgbòsà fún yín. Sẹ́ẹ̀rì Wùmí, irọ́ ti ba tiẹ̀ jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, èmi fẹ́ sọ̀rọ̀ nípa àwọn wèrè kan tó máa ń sọ pé àwọn lágbára, kò sí ní táwọn ò lè ṣe. Níbi tó bá ti ń sọ̀rọ̀ nípa àṣìṣe Láti, ibẹ̀ láti rí làgàtà lẹ́ẹ̀tì rónílé tán máa máa flag. Wùmí wà ń bẹ̀ yẹn, ó ń ṣe live, kò ní tó lè disturb ẹ̀. Babara náà, olórí burúkú bọ̀bọ́ yẹn ń bẹ ń bẹ̀ tí ó mọ̀ sọ pé ó ní ṣe sóònà tẹ́mi ò bá fẹ́ kó o ṣe sóò, kò lè lọ́bẹ̀ lọ́ọ́ disturb.
Kàntànkàntàn ó ń ṣe jálajàla. Ẹ̀dẹ̀ lẹ́hìn wá justice, ẹ̀yin dẹ̀ ní àkásẹ̀ rẹ mọ́ yín lọ́wọ́ rí. Iṣẹ́ aburú tẹ́ ẹ wá lẹ̀ mọ́ ṣe, ọmọ yẹn bẹ́ẹ̀ tẹ́ ẹ lè máa ṣe fún ẹ̀ lè ṣe. Ibi wọ́n bá tí wọ́n ń sọ̀rọ̀ nípa òdodo, nípa òtítọ́, ibẹ̀ lẹ́ẹ̀tì máa flag. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin ẹranko, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin òpònú ọkùnrin aláìnílàákàyè tẹ́ ẹ kóra yín jọ, àtọ́níkùtẹ́lẹ́mú, àtọ́lójú wákùkù àti èyí tó ga tó kọjá ọgbọ́n, torí tẹ́lòmíì bá ga ga ga, yóò tó wá ga kọjá ọgbọ́n, yóò wá padà di agọ̀mọ́lá. Àwọn ẹranko èèyàn, olórí burúkú Wùmí, ẹ̀sìn ẹ̀ ń bọ̀ lọ́nà, DNA tí ń bọ̀ lọ́nà.
Ìyá Ọ̀yọ́, Ìyá Ọ̀yọ́, ẹ jẹ́ kí n play fídíò Daddy Mohbad.
Pé a kú ọjọ́ mẹ́ta. Mo tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwa tí a ní ìpinnu lórí Olúwa. Gbogbo èèyàn mọ̀ sí Mohbad Malọ́ba. Mo kí wa pé ẹ kú fọmọ ènìyàn ṣe, ẹ lè kú ìfaradà náà ṣe ohun tó ń lọ níta. Àwọn kan rí bíi pé wọn ò níṣẹ́ ni, àwọn kan dẹ̀ rí bíi pé a tó sún un. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì dúró tì mí, tó sì nígbàgbọ́ nínú mi pé bàbá ẹ̀ wá ikú tó pọ̀ mọ́ ẹ̀. Àwọn kan díẹ̀díẹ̀ tí n bá rántí, mi ò ní àkọọ́lẹ̀ kankan fún ẹni tí àwọn tó ń jẹ́ kókó tó dùn mí táwọn èèyàn ń gbé lárugẹ káàkiri, wọ́n kàn screenshot message kan, wọ́n dẹ̀ kọ orúkọ mi síbẹ̀ pé à bàbá Mohbad ó fẹ́ sanwó ilé. Ṣùgbọ́n mo máa ń bira mi léèrè pé kí ni à ń parọ́ fún. Ó mú rántí bàbá kan tí mo pàdé ní àkókò tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ kápẹ́ńtà ni. Mo wá pe bàbá yìí, àgbàlagbà ní sí mi.
Mi ò ṣe
Wọ́n ń béèrè lọ bàbá yìí pé, bàbá, kí ló dé tí a máa fi ń parọ́ gan? Torí kò yé èmi. Bàbá yẹn wá sọ fún mi pé wọ́n ní ohun tá a fẹ́ jẹ ló ń jẹ́ ká parọ́. Ohun tá a fẹ́ jẹ. Mo ń ọ̀rọ̀ yẹn ní àkókò yẹn, mi ò ìtumọ̀ ẹ̀ ò yé mi. Ṣùgbọ́n ní àkókò yìí wá jẹ́ kí n mọ̀ pé so ohun tá a fẹ́ jẹ la fi ń parọ́. Ẹlòmíì ti parọ́, ó ti gbàgbé ohun tó fẹ́ jẹ láyé torí ohun tó fẹ́ jẹ. Ṣùgbọ́n rọ̀ wá Pé ká ṣe àtúnṣe irú ẹni tó form yẹn, tó screenshot yẹn, tó ń pín káàkiri, Baba Mohbad is begging for money, is begging Naira Marley and Very Dark Man, he wanted to pay his house rent.
Sami Jojo kọ́ nìyẹn.
Ẹ gbọ́, kò make sense because landlord lèmi, Ọlọ́run yọ̀ǹda ní fún mi. Ẹ jọ, ilé wo ni mo fẹ́ sanwó ẹ̀?
Ó ti gbàgbé ni.
So àwọn irọ́ wọ̀nyí, ó jẹ́ ohun tí ó máa ń dùn mí. Mo kàn fi àkókò yìí sọ fún wa pé kò sí ohun tó jọ mọ́ pé bàbá Mohbad ó fẹ́ sanwó ilé o, máa kówó wá o, kò sí ohun tó jọ.
Ó ti gbàgbé.
Àwọn kan náà sọ pé àbá ti gbówó lọ́wọ́ Naira Marley, ẹ̀rọ ni ò jẹ́ kó sọ̀rọ̀. Kò sí ohun tó jọ o. Bóyá ní bá dẹ̀ ní evidence àmì bí ó ní receipt tí Naira Marley fi sanwó fún mi, kó come out. Kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. Èmi kàn jẹ́ ìyàwó tó yẹ pé bí òtítọ́ mi èmi máa wà, mi ò ń parọ́ mẹ́nikẹ́ni. So tó bá lẹ́ni tó ń sọ ọ́ létí ẹ, bàbá Mohbad ti gbowó lọ́wọ́ Naira Marley, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. Pé èmi bàbá Mohbad sọ pé kò sí ohun tó jọ, bàbá Mohbad fẹ́ sanwó ilé, kò sí ohun tó jọ o. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá, ẹ jẹ́ kí a sì tẹ̀síwájú nínú ìpinnu ohun tí a fẹ́ ṣe. A fẹ́ rí ìdí òtítọ́ yẹn ni. Kò kúkú sí tí ẹlòmíì fẹ́ gbà ń bẹ̀ ju pé ká fojú aṣebi hàn. Mo ń sọ fún ẹ pé kì í ṣe Mohbad kọ́ ló ní justice now, àwa tá a wà láyé. Kírú àwọn nǹkan báyìí má máa continue láti máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Ní ìgbà tó di bí ọjọ́ àná, mo gbọ́ ìpè látọ̀dọ̀ agbẹjọ́rò mi. Gbogbo I was so surprised nígbà tó sọ pé òun detect pé fake center ni welfare officer wá present ní court. Likewise, Wunmi lawyer, wọ́n dẹ̀ present fake center. Jẹ́ ohun tó bà mí nínú jẹ́ pé lóòótọ́ gbogbo tí mo ti ń gbọ́ tẹ́lẹ̀ tí mi ò gbàgbọ́, ó wá fi yé mi nísìnyí wípé àwọn alágbára kan wọ́n pàdé àpòpọ̀ láti fi kú ọmọ ìyọ mí lẹ́nu. Àbádẹ́ ń wọ́ òtítọ́ sí, wọ́n lè lọ wádìí ẹ̀, ṣùgbọ́n àwọn tí mú fake center tó jẹ́ pé wọn ò ní àìdí àwọn tí a fẹ́ ṣe. That means they are not ready for the truth. Ó bà mí lọ́kàn jẹ́ gidi gan pé alágbára kan ní ìpínlẹ̀ Èkó yìí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, gẹ́gẹ́ bí àwọn tí mo ti ń gbọ́ wípé alágbára kan ń bẹ nídìí ọ̀rọ̀ case Mohbad for the justice. Bẹ́ẹ̀ tí mo fẹ́ bí ìlànà léèrè wípé má jẹ́ kábàámọ̀ kó wá síkù ìjọba Lagos State, alágbára kan wà tó ń da case Mohbad rú. Ó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ kan. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní ìgbà kan lórí pathology and toxicology tí a fẹ́ lọ ṣe fún Mohbad. Ibi tí wọ́n ní wọ́n gbé lọ, àwádìí, wọ́n ní wọ́n mọ tí wọ́n gbé wá, wọ́n ní kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Now a tún fẹ́ ṣe DNA, wọ́n tún lọ mú fake center ká má bàa rí ìdí òdodo yìí. Agbẹjọ́rò Cynthia Adébánjọ, wọ́n mú fake center wá. Likewise, welfare officer to represent Lagos State, wọ́n mú fake
But live ẹ kí bàbá ṣe náà nísìnyí báyìí, wọ́n ti upload kínní láti one hour ago, èèyàn 52 péré lórí.
So
Èèyàn 52 péré, ó yẹ kí wọ́n ṣe live ni.
Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Live wọn yẹn má tún ní traffic.
Èmi sì máa béèrè pé ṣé ó ṣeé ṣe tó gbé kápẹ́ńtà lè ní. I don't know anything, but tó bá jẹ́ pé ó ṣeé ṣe ká gbé case kúrò l'Ékòó lọ sí Èkìtì, mo sì máa béèrè lọ́wọ́ agbẹjọ́rò mi. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágùn kí èmi kọ̀ tan ìmọ́lẹ̀ díẹ̀díẹ̀. Gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo ayé náà ti gbọ́ pé ibi tí wọ́n mú, tí welfare officer mú fún adájọ́ pé òun ṣe irú test bẹ́ẹ̀ ni, ṣé wàá dà bẹ́ẹ̀? Ó kàn fi kó ọmọ yìí yọ mí lẹ́nu. Mo fi àkókò ìtún pe ìjọba ìpínlẹ̀ Èkó.
Honestly, Ibi tẹ́ ti ń pè wọ́n, wọ́n lè gbọ́ fún èèyàn 52 láti bí one hour ago. Ibi tẹ́ ti ń pè wọ́n yẹn, wọ́n lè gbọ́.
Torí láì ṣe DNA, àti ìlọsìn ọmọ yẹn o. Ara evidence ni DNA jẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Mo fọlọ́
Evidence náà ni body Mohbad.
Mo jọ̀ọ́, ẹ bá mi pariwo sí gbogbo ènìyàn létí pé láì ṣe DNA, wọn ò lè sin Mohbad.
Ara evidence ní body Mohbad yìí.
Kó jọ torí Ọlọ́run, mo rawọ́ ẹ̀bùn sí wọn. Àbọ̀ Tinubu, ẹ jọ̀wọ́, ẹ bá rí fídíò yìí, ẹ bá mi pe Èkó kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí ó ní ìdí pàtàkì kan tó fi lọ.
Ká ní bàbá Mohbad ṣe live sáwọn èèyàn máa gé dáadáa, bọ́ ilé àwọn èèyàn ò gé náà, wọn gé náà, àwọn èèyàn ò gé lè náà. Ẹ kàn ṣe live at least how many minutes? Wọ́n dẹ̀ ṣe live ìwọ̀nba minutes yẹn, wọ́n dẹ̀ fi ṣe live, àwọn èèyàn á dẹ̀ gé dáadáa, wọ́n á gbé lọ sórí YouTube 9 minutes, wọ́n á gbé lọ sórí YouTube. Bọ́ ilé ìsìn yan láti
Mo kí wa lọ́kùnrin lóbìnrin Pé a kú ọjọ́ mẹ́ta.
èèyàn 53. Èèyàn 53 ló tì rí.
Mo tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ àwa tí
Èèyàn 53 ló rí. Eléyìí ò pè bẹ́yìn, kò pè bó ṣe wà yìí, kò yan 53 péré lórí. Ìṣètì tẹ pé wọ́n á ṣe ní live, tó bá ti ṣe, wọ́n dẹ̀, àwọn náà dẹ̀ gé sórí kíní wọn, àwọn náà dẹ̀ gé sórí page wọn lórí YouTube or anywhere tó bá ti wà. Bọ̀ eléyìí ń sìn báyìí, èèyàn 53 péré lórí ní one hour, èèyàn 53 kò pè. Ó yẹ kán ṣe live yẹn káwọn àwọn èèyàn máa ń gé kíní wọn káàkiri ni. Wọ́n á ti gé lọ sórí YouTube, wọ́n á ti àmì, wọ́n á gé lọ sí Instagram. Bọ̀ ilé ìsìn yìí, àwọn èèyàn mélòó lórí? Alright, okay, so ìyá máa sọ̀rọ̀ yín lọ. So kò jẹ́, so let me say it now. Baba Mohbad came out to say that you know what Sam Jojo was saying. Sam Jojo, Sam Jojo is bent in destroying Baba Mohbad. Maybe a signed contract with Wunmi to help her destroy Baba Mohbad. I heard it from Sam Jojo that Baba Mohbad went to collect money from Naira Marley, kinikan, kinikan. So Baba Mohbad said he too saw people carrying it around that he went to collect money to pay his house rent from Naira Marley. We all know that Baba Mohbad has his own house now that he built, even maybe before when he even gave birth to Mohbad or whatever. He has his house that he's living in. He said people are carrying it around just because they want to destroy him. They are forgotten just because they want to destroy him. They are agents of the devil. They did not think deep that if we should say this, people will not believe it because already everybody knows that he has a roof under his head. He has his own house by himself. So people will not believe, but they didn't think deep. But they said that in order for those people that like Bingo, like Lati and all of them, that will not think deep, that even when they even know, when they know that Baba Mohbad has his house on his head, they will just want to use that to bully him for that short period of time. Sure you get? So they said it. So Baba said he heard all those things that no, why will he do that? That he has not even collected a dime from Naira Marley, that if they are sure that, okay, he collected money from Naira Marley to pay his house rent or to do whatever they thought he used the money for, they should provide the receipt of which Naira Marley used in paying him, or anyhow, any evidence that they can think of. They should bring it out. They should post it. They should do anything and, you know, expose him with evidence. So he said he did not collect money from anybody, from Naira Marley. He has his own house. You know, he's not paying any rent to anybody. So, and that settles that. So the second one is, I said, his lawyer, Ogungbe, called him and told him that the lab that Wunmi and the court chose, that it's a fake lab, that, you know, nothing of such that they wanted to do, you know, carrying out DNA on an embalmed body. He said that the lawyer told him that that court, I mean, that lab don't offer such services. That he said, in fact, that he's pained right now, that why should they be doing this to him, that Lagos State are not treating him well. That the question he wants to ask now is that he is going to ask his lawyer that is it possible for him to carry this case to Ekiti State, because Lagos State are not doing him well. That was what they did in the case of toxicology, that they said they took toxicology to Pennsylvania. At the end of the day, they discovered that nothing of such was brought to their hospital, that they did not take it there. That, you see, this is the second time now that, you know, they will fake it as if it was true. That they said they took, that they chose a hospital that does not even do what they wanted to do, that they chose fake lab. That is that good enough? That no, that is not good. That it seems as if Lagos State government does not want to do justice to his son, that they don't want to, they're not interested, or they are, you know, they are just playing some kind of game on justice for Mohbad. That he will ask his lawyer that is it possible he transfer this case to Ondo State, being his own state? That is just what he is going to ask his lawyer. That if it is possible, then good, then he will take this case, he will transfer it to Ondo State, so that Ondo State can, you know, carry out investigation on this case. Okay, but so that was just what he said. But I want to believe that I don't think they will allow that. Ekiti State, yeah, Ekiti State. So I don't think they will allow that. Or abi, will they allow that? They will not. Even if it is possible, Lagos State will not allow that. Lagos State will still find one, yeah, Ekiti State, Ekiti State, Baba Mohbad State is Ekiti State. Even if it is possible for it to happen that way, that Baba Mohbad should, you know, have that right to take jurisdiction. Yes, it is not Ekiti jurisdiction. Even if it is possible, do you think Lagos State will release the case file? Do you think they will allow that? They will not, because you see, they don't want anything. Yeah, you should try. Of course, you should try. I'm just you know, giving my own submission here. I'm just giving my own submission, my own perspective towards it. So Baba should try. They should try. You know, you should ask his lawyer, and if it is, yeah, you should try. So, and if it is possible, fine. But I want this Lagos State, this Lagos State. Yeah, you should try. There's nothing bad in trying. Ṣé ti
Sorry, Sister Country. Quick one. You know demand that the wife buy. That I think that area in Èkìtì náà ni Ondo yẹn, òkè yẹn kò. Tí ọ̀rẹ́ ẹ̀ kan ń sọ̀rọ̀ tíyàwó yẹn ń lérí, similar to Wunmi case, tó ń fi lé yẹn ṣe fíìmù tó ti máa yẹn ṣubú pẹ̀lú àwọn ọmọ. Is the people láti ìlú ẹ̀ báyà Ondo, Àdó Èkìtì, No help tó ṣe autopsy, tó ṣe everything. Bọ̀bọ́ yẹn monitor ẹ̀, so it's possible. Ẹ jẹ́ ká wò ó, ká kọ́kọ́ kí bàbá Ìlàjẹ. God bless you, user. So máa yẹn àtàwọn tó jẹ́ prominent people, gbogbo wọn bẹ̀rẹ̀, wọ́n dìde sí. Èkó dẹ̀ ní incident yẹn ti ṣẹlẹ̀, so it's possible. Gbogbo autopsy, gbogbo kìíní yẹn, the friend, I think he's a journalist, ó dìde. Gbogbo àwọn èèyàn ńláńlá nínú wọn dìde. Èkó ni wọ́n ti pa ìmá yẹn tí àwọn ẹ̀ ti ṣubú bí Wùmí. So it's possible ló bá tẹ̀lé pé DNA, and I know everything is gonna work out. To me, wọ́n ní ká bá ọ pé bàbá, ẹ má bínú, ẹ̀yin tí mo bá ń bẹ, ẹ má bínú, ẹ foríjì mi. I'm sorry, excuse my manners, I'm really sorry. I just want to say that well, Mummy Comfy we no come short ni. Bàbá, tẹ bá ń gbọ́, ẹ má bínú sir. This has happened before. I will back it up with the scripture. The scripture, the counsel of Ahithophel and Absalom. Absalom used to be David's son. They conspire against the father, just like your family are doing to you, Baba. But God turned their counsel to foolishness. Àwọn ló ṣubú gbẹ̀yìn. Bàbá, orú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. I know as a woman being, you feel somehow. Ẹ má mi kàn. Baba, God is in control. He's still on the throne. He that did it that time is still on the business of giving you victory. Gbogbo Wunmi, ó máa ṣègbè dànù láti gba àwọn tó ń support ẹ. Sami Jojo, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ti ń bẹ, wọn ayé àtọ̀run àfọmọ́ ẹ̀dẹ́ láàmú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. And that secret expose whoever you are, ayé àtọ̀run máa fi àwọn ọmọ ẹ̀dẹ́ láàmú. Tó ń gbé fọ́tò bàbá oníbàbá kiri àti gùrẹ́sì tó fi passport lé wọn lórí, wọ́n á fi ọmọ àti ayé àtọ̀run, wọ́n á fọmọ yín dà yín láàmú. Ìtorí owó ẹ̀jẹ̀ jẹ́ wà lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ máa ẹ máa ṣubú dànù, ẹ ní yó, àlàáfíà máa jìnnà sí yín. And people should stop carrying rumours. Ìtí ẹ̀ mọ̀ kí ló dé bàbá lọ síbì kan lọ, ẹ bẹ̀rù Ọlọ́run o, ìdájọ́ ti dé. Bàbá, ẹ má mi kàn. Bóyá lè tí Ọlọ́run bá ní Lagos State náà ló máa fún yín, they will do it. Kò sí alágbára kan tó ju agbára kan tó tó Ọlọ́run. Bàbá, ẹ má mi kàn. Ẹ ti àti dé, àti dójú ọ̀nà náà, àti fẹ́ lọ àlùyọ. Ẹ má worry sà. Lóde ìwọ ìṣẹ̀dá secret expose yẹn, Ọlọ́run máa gbé orúkọ ẹ lọ síbi tí àwọn tí ò dé ṣe tán tiẹ̀ ríran tán yìí, wàá ṣègbè tọmọtọmọ. Àti ìwọ Sami Jojo, àwọn ọmọ ẹ ọlọ́ ayé fi jẹ́ láàmú, àtọ̀run wàá fi pẹ́ lẹ́kún tẹ̀jẹ̀ ní bàbá yìí lára. Kí ló dé? Anthony Joshua, the Women's Day, this one they did last Sunday. This the friend, the two friends, their mother, they were dancing. He has to celebrate there. People came there, bandstand, and these people were dancing. If it were to be Baba, tó invite Baba lọ sí party, ẹ wá jó, wá ní àwọn òní, ṣó kí ló ń dùn nínú ẹ̀? Ẹ̀yin ẹgbẹ́, ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ Ọlọ́run ní bàbá kọ́lẹ̀ ń bàjá. Ẹ máa ṣègbé pọ̀ ni. Iná àti àrà lọ́lọ́ máa fi ṣèdájọ́ fún yín. Wùnmí, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àtàwọn yòókù ẹ̀. Ẹ̀jẹ̀ wà lọ́rùn yín, ẹ̀jẹ̀ Mohbad ké lọ́rùn yín, ẹ̀jẹ̀ tẹ́ pa. Ẹ wà bẹ́ẹ̀ síbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ support evil àti wọ́n Ìyábọ̀ àti Tonto Dikeh. Ẹ̀ ní gbélé ayé ṣe rere. Thank you, I'm sorry, thank you. Ẹ má bínú pé mo.
All right, thank you, Mommy Jipe. But it should be possible now. Shebi the case was taken to Abuja, and that was not the jurisdiction. Ibẹ̀ kọ́ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. So the case should be able to be taken to be transferred to Ekiti State. It was transferred to Kini now, to Abuja.
Yeah, God is, ẹ má bínú. They did the case.
It should be possible.
Wọ́n lọ ṣe ògbẹ́, wọ́n fẹ́ wọ́n fẹ́ bò mọ́lẹ̀, mo ti gbàgbọ́ orúkọ.
It should be possible. Yeah, it should be possible now.
Yeah, mo ti gbàgbọ́ orúkọ kìíní yẹn. Prominent man tún lélẹ́yìí o. Wọ́n fẹ́ bò mọ́lẹ̀ tíyàwó ẹ̀ ti lọ rig everything, tó ti lọ tó lọ jí owó tó ẹ̀, ó kówó nú account, wọ́n wá parọ́. Similar thing just happen after it was it last year. Wọ́n bàbá yẹn pariwo náà síta ni. Àwọn èèyàn ńláńlá ní ìlú wọn, mi ò mọ̀ ìlú yẹn, bóyá làjẹ, bóyá àwọn Òjó, area Òjó yẹn ni. They did it. And our ẹjọ IGP àbí kí wọ́n pè yìí, 2GD2, Ọlọ́run agbónú yín, ẹ dìde kẹ́ ṣòtítọ́. Ọlọ́run ẹ máa bẹ̀rù, kò ṣe èèyàn ọ̀sà o, kò ṣe àwọn torí pé wọ́n nágbára tí wọ́n tó ń baṣẹ́ Olúwa jẹ́.
Tó da ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ, tó dẹ̀mí légbodò, ọ̀tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ èèyàn tọ́lọ́run dá ní àwòrán ara rẹ̀, iṣẹ́ ọjọ́ kẹfà. Ẹjọ́ sá àti bàbá Tinubu, ẹ dìde sọ̀rọ̀ yìí. I know God, Ọlọ́run á wọnú gbogbo yín lọ. Ẹni tó ṣiṣẹ́ yìí, wọ́n ní who kpai by the sword shall fall by the sword too. Òun náà máa fall. Wùnmí ò lè ní ìsinmi mọ́. Thank you.
All right, thank you ma, ẹ ṣé gan ni. Ìyá Ọ̀yọ́, ẹ má bínú, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ. Ìyá Ọ̀yọ́, ṣe wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, màmá mi, dáadáa.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ rí i pé tí à ń rò kí Elédùmarè kó jẹ́ kó dọ́gba, kó jẹ́ ó papọ̀, jẹ́ kí ìdájọ́ òdodo kó wá sí ìmúṣẹ fún Mohbad. Ah, ṣé béèyàn bá tiẹ̀ wá lágbára ayé, ṣé agbára ayé náà lẹ́ẹ̀mú wọ̀jọ̀bọ̀ ọ̀run ni? Kò yé mi o. Ẹ wá ń lọ disturb ìdájọ́ ọmọ yẹn. Wọ́n ní alágbára kan ń bẹ́ǹdì ọ̀rọ̀ rẹ̀, alágbára tí ó mọ̀ pé òun lè kú tònítọ̀la, alágbára tí ó wò ó pé òun lè máa lọ́nù mọ́tò kọ́kọ́ pa òun dànù, alágbára tí ò lè wò ó wípé ọmọ tóun ń wò pé yóò ṣe lédè òun tí ń torí rẹ̀ jagun gangan, Ọlọ́run lè gbẹ̀mí ọmọ lógìgì. Ní ẹ̀ṣẹ̀ tọmọ yìí ṣe fún yín gan ní Lagos State? Tán bá ní Mohbad ṣe bàbá Liam, ẹni tí Wùmí bímọ fún, ẹ dákun, ṣé Mohbad tó ṣe government wọn ní Lagos State ni? Ṣó gbaṣẹ́ lọ́wọ́ ìjọba ni? Ṣó ń di báírò mú ń bá yín jà sípò ni? Àbó lòun ò ṣe gómìnà, àbọ̀ fẹ́ ṣe senator, àbọ̀ fẹ́ ṣe rep? Àbí kí ni Mohbad gbà ní Lagos State gan tí nira fi dé tó tó báyìí? Tọmọ 26 years kú, tẹ́lẹ̀ ní fún nídàájọ́. Bàbá tó kú níjó ní ẹ mọ̀ tí ń wádàájọ́ fún ní Lagos State, tán níyàwó ẹ̀ sanrí rẹ̀ mọ́lẹ̀ tán ló fẹ́ ṣe gómìnà ṣe nílùú wo níná? Wọ́n ń hùwà wípé béèyàn ò bá ní dandan ni kẹ́ ẹ máa fojú rẹ̀ gbolẹ̀. Èmi tiẹ̀ wò pé ká ní Mohbad ṣe bàbá Liam, ẹni Wùmí bímọ ẹ̀ fún, kì í sáṣe kó ṣe Lagos State. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀ lè fún ní Lagos State, kì í ṣènira. Ẹ gbé case bàbá ẹ̀ lé lọ, kó gbé lọ sílùú tó bá wù. Mummy Comfy, wọ́n máa ń rí fast case o. Èèyàn lè gbé case èèyàn o. Nígbà tá a ní case lọ́yọ̀ọ́, ńgbà rí pé kinní yìí ò fẹ́ ṣe déédéé, ó fẹ́ mọ́ bọ́ sábẹ́ bàtà àwọn ẹnìkan, a gbé lọ Kwara State. Ebówó èèyàn lèèyàn fẹ́ ní, èèyàn sọ ni pé mo fẹ́ gbé case mi ìbáwọn ṣẹjọ́ ń bíbà yìí mọ́, ẹ̀jẹ̀ mò ń lọ bí báyìí. Ilé ẹjọ́ kì í ní èèyàn lára sí i. Èmi ò kàn mọ́ bẹ́lẹ̀ yìí ṣe wá le kankan kankan tí ẹ ń sorí burúkú. Kálá ní ṣépè, ìwà tẹ́mọ̀ wù yìí ò ní jẹ́. Nígbà lọ gbé fake DNA wá, tọ́mọ olòṣì ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ onímùgùn yìí yìí tí sì ń sọ pé ẹ no, no DNA, no burial. Bàbá yín, ẹ lọ sọ fún bàbá yín pé kinní kan. Ọmọ kà yìí lẹ́yìn máa tún rìn fandafanda láàrin èèyàn tí ẹ bá ṣe pé ká ẹranko náà ti ń darí wa. Sọmọ eléyìí lẹ́tọ̀ọ́ ẹni tí ń rìn tí wọn èkó ẹgbá fún àtòkò. Ọmọ eléyìí ni wọ́n ń bọ́ ta ní tó ń sẹnu yánmọyànmọ lẹ́wọ́ tó jẹ́ pé gìgísẹ̀ rẹ kún fún bàjẹ́. Níwọ̀ ọmọdé tó ti kékeré yan kan tó pa sọ́run, ti kékeré yan kan pa sọ́run, bímọ ẹyọ kan, wọ́n fẹ́ pè é káàkiri àgbáyé. Ẹ̀dá tí ò lè wórí media wá ṣépè, àwọn abiyamọ yẹn máa ń ṣépè lábẹ́nú, wọ́n máa ń ṣépè ní kọ̀rọ̀ wípé ta ń lọ ọmọ olórí ibú tó ti kékeré bímọ ẹyọ kan tí gbogbo Nàìjíríà wọn ọmọ lépè, tí gbogbo àgbáyé ń fi èpè tí wọ́n fi ń sin ọmọ ẹyọ kan tó olóòbí.
O ti kékeré ya sokoro, ńgbà tó bá fi pé 40, 30, èèyàn mélòó ni ó ti ti ọwọ́ rẹ dákẹ́? Nígbà tó ń ti kékeré sọ̀rọ̀ bí agbọ́n tí a ń gbé ọ́ bọ̀ díẹ̀, bàbá tí a ń gbé kúkúrú nǹkú, àwọn bàbá òfò tí a ń gbé kúkúrú nǹkú sí ọ lábẹ́, tí a ń láwọn la látìlẹ́yìn rẹ. Bí wọ́n bá fi àwọn bàbá yẹn ṣègbẹ́kẹ̀lé nínú agbára, àwa ń gbé ìdájọ́ Mohbad á gbé sí abẹ́ agbára Elédùmarè, ọba tó ní ayé, tó ní ọ́, tó ní ọ̀run, tó lè pa yín rẹ́ lógìgì àtàn bàbá tí ń gbé ọ sábẹ́. Àtàwọn ìyá tí wọn láwọn ń dáàbò bò ọ́, ọba tó lè jẹ́ kí n tí ń dùn wọ́n nínú lára ọmọ kó yọ sọnù lógìgì. Ọba tó ní gbogbo yín tó lè pa yín rẹ́. Á gbẹ́dájọ́ Mohbad sí lábẹ́. Kò normal rárá o. Ọ̀rọ̀ Mohbad yìí ó fi hàn káàkiri àgbáyé pé lóòótọ́ ni wọ́n ń raid wa ní Nàìjíríà náà fìyà jẹ wá. Ìyà jẹni tí ò lówó, ìyà jẹni tí ò níyàn. Wọ́n fìyà jọmọ aláìlẹ́nìkan lọ́nà tí ò tọ́. Àwọn á máa wíru, wọ́n máa wíru, wọ́n ń sọ̀rọ̀ wípé wọ́n ń fẹjọ́ ṣègbè. Olórí burúkú kan ní bàbá ń tọrọ owó ilé níwọ̀n tí bàbá rí ọ̀kọ́ lẹ́sẹ̀kọ̀. Wọ́n tán tó bí ọmọye wọ́n ń talẹ̀. A máa wíru, wọ́n máa wíru, wọ́n ń sọ̀rọ̀ wípé wọ́n ń wákú tó pa Mohbad. Àwọn olórí burúkú kan wọ́n láwọn ń sàrísò. A máa wíru, wọ́n máa wíru. Àwọn tí ẹ pera wọn lábí amọ̀ pọ́n dúró ti Mohbad lójú ayé, àwọn ni ẹ wá dọ̀tá rẹ̀ lẹ́yìn rẹ̀. Torí nígbà tí Ìyábọ̀ ọba wí yóò lọ́mọ òun dáadáa ni Mohbad. Adẹ̀rẹ̀ àwọn short short video tó ti jọ ṣe rí létí bis. Ṣé ọjọ́ ní wọ́n ń san fún yìí àbí gbẹ́ kòtò ọmọ rẹ̀ lẹ̀? Ṣé ń lo ayé pé òun ò lo gbogbo ayé tóun wá tán ni ọmọ òun ọba àmọ́ rí nǹkan kan lò mọ́ tóun ọba sí ń bẹ̀ mọ́? Ọ̀rán tí pé agbára tó fi lóun rágà bo àwọn ọmọ yìí àti ń tẹ̀ ń pín kí kò sígbà tọ́lọ́run ò lè gbà tí ò ní wí fẹ́ nìkan. Ṣé bí ẹ̀yin lọ́lọ́run rán sí Mohbad láti gba okùn ẹ̀mí rẹ̀? Kò sí ẹni tọ́lọ́run ò lè rán sẹ́yìn náà láti gbà tiyín. Torí pé ṣèkàṣèkà ẹsẹ̀ mà ṣèkàṣèkà kó rántí ọ̀la bẹ́ẹ̀yẹn bá ṣe é dandan ni kó jẹ́ ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà. Tẹ́ ẹ bá ń dáàbò bo Wùmí pé kó mọ́ jìyà ẹ̀ṣẹ̀, á jẹ́ ọmọ tí Wùmí ń sá sábẹ́ rẹ̀, àwọn ọmọ rẹ̀ àtìrandíran rẹ̀ ni ó jìyà ẹ̀ṣẹ̀ Wùmí. Ẹ̀yin náà fi ọmọ sán. Ah, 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 ah. This is very sad. Ẹ̀rí pé ìyànjẹ tó fojú hàn gbangba lèyí. Ẹ̀ ń gbowó adájọ́, ẹ̀ ń gbowó lọ́ọ̀yà, ẹ̀ ń gbowó ọlọ́pàá. Ẹ̀ sì ṣiṣẹ́ yín bí iṣẹ́ fún Mohbad. Ẹ̀yin sì fẹ́ bímọ ológo tọ́lọ́wọ́n gbára yín sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ wòye àwọn olórí alágbára tí ẹ ti lọ ní tán ọmọ wọn ò lè fọhùn tán rí bí òkú. Torí pé ẹ̀sìn àṣejù àwọn òbí ó ń jẹ́ káwọn ọmọ wọn parẹ́ máyé la. Ẹ̀dẹ̀ ń fi ọmọ yẹn jìyà, kò gbà yín níyàwó, ẹ̀yin lẹ̀ ń bá yàwó ẹ̀ sùn, kò jà yín ló lè ṣẹ́, ẹ̀yin ló ṣiṣẹ́ fúnlẹ̀ lè sanwó. Ẹ̀yin lẹ bá ṣe ẹlẹ́gbẹ́ tíráfù ẹlẹ́sẹ̀ kìíní kan, gbogbo ẹ̀ náà ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ńlá kàkà ni. Ní fi ń kó ohun tó kójọ, ó tún wá kójọ tán, ẹ sì tún dúró pé ẹ ń gbà lẹ́mìí, ẹ sì tún gbà lẹ́mìí tán, ẹ sì tún dúró lórí n tó ní. Wọ́n ní èyí tó tóbi níbi nǹkan ní nǹkan, ìwọ̀n ara ẹni là á sì mọ̀. Àìsí kálàṣe tí kú iṣẹ́, bó ti lè wù wọ́n ní àkọ̀yìn sí bàbá ọmọ kò gbọ́dọ̀ pọmọ lẹ́rìn. Ẹ ń fi ẹ̀gbin tó fi ojú hàn, ẹ fi ń lọ̀ wọ́n, ẹ fi ń yí wa lójú.
Ẹ fi yí wa lẹ́nu. Bẹ́ẹ̀ sì ni ọmọ ò rọrùn láti tọ́, ọmọ ò rọrùn láti bí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Kódà kéèyàn bí 20, kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n pé kíkan yọ sọnù. Ó kú ọmọ tí ó pọ̀ lọ́wọ́ bàbá, ọmọ tọ́lọ́run fẹ́ fi ṣàánú ìdílé wọn, ẹ sì pa sọ̀rùn, ẹ̀yìn kan sì ń yọ̀ lórí òkú ẹ̀. Ẹ̀ ń pé wọ́n ti gbé sí ẹ sórí láǹdì ẹ ṣàyà tẹ̀lẹ̀kùn àtonírun jẹ́nàjẹ́nà tọ́jọ́ wèrè. Ẹ rí pọ́ lórí burúkú gidi làwọn people yìí. No case láti 3 years tí Mohbad ti kú, ìsì ṣiṣẹ́ dòní. Wọn ò ní rí case ọmọ yín náà o. Gbogbo bí ọmọ yín ọba ti di gómìnà tí wọn ó ti ní láárí láyé, wọn ò ní rí case wọn ṣe. Wọn mọ̀ ní wọn ò lẹ́tọ̀ọ́ ni. Nàìjíríà, ojoojúmọ́ lẹ wà ń hùwà pẹ́ Nàìjíríà. Ìyà yìí pọ̀. Wáyé tẹ́ ẹ̀ fọmọ yẹn nídàájọ́? Ẹ fẹ́ ká sì wí sẹ́ ẹ fẹ́ padà sọ́dọ̀gún ni. Bàbá là ń bojú tá a là ń fọgbọ́n ṣe, à ń fọgbọ́n ṣe ní gbá lórí anybody o. Ṣé dandan wá ni pé ẹni tí ò ṣe mí níkà, tí ò táwọ́ sí mi, kí n wá gbé nǹkan ní ìsìn, kí n máa tọ́ sẹ́nu, máa fi ṣépè fún Sanwó-Olú? Ibẹ̀lẹ̀ o, bíi bàbèṣùà. Táìsàn ọmọ ṣèyàn tí wọn ò ní rí ti ń ṣe, àbórí yín burú ni. Wọ́n rán ọlọ́dẹ sí yín, ìgbóná burúkú, èdì burúkú, àṣìṣe burúkú tí wọ́n ṣẹ̀sì yìnbọn fún yín. Wọ́n dì yín lẹ́sùn, wọ́n dì yín mọ́gùn àbọ̀ lórí ibú ni yín ni. Pé eré bí àwàdà ọ̀rọ̀ yìí à ń pè lówó ẹ̀ kí sì máa ronú. Ẹ yán yàn jẹ sí tó ń fi hàn. Nínú òfin Nàìjíríà, irú tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, ó lè ṣẹlẹ̀ sí ọmọ olórí burúkú, ọmọ tọ́mú rẹ̀ ń sàn án dábẹ́ yìí. Sọ lè ṣẹlẹ̀ sí kí Mohbad ọmọ live fine ní Lagos State. Bọ́ǹgò rẹ̀ ṣe rí ni wọ́n ṣe fẹ́ tẹ̀rí. Nítorí ọmọ kan tí ò wúlò, tí ò wájà láti ọ̀wọ̀ ìrábùsàn, tí wọ́n wúlò ràn wọn, tí fún ìyá rẹ̀ òbí ń tọ́ dárí. Ọwọ́ àpọ̀mọ ológo. Ọmọ tó jẹ́ pé tí bá ń sọ̀rọ̀, ẹ̀yìn náà máa ń gbọ́n ní jẹ́gẹ́jẹ́gẹ́ nínú mọ́tò, ẹ̀ lẹ́ ń jójú ẹlẹ́yà láàrin ìlú. Ah, wọ́n ṣe fún yín o, ó bọ́ lọ́wọ́ yín, ẹ̀rí tó. Àṣírí yín tú, Ọlọ́run fi Mohbad tú yín láṣìírí. Wọ́n mọ̀ pé ẹ̀yin tó jù wá lọ yìí, ẹ ń fojú wa gbolẹ̀ gan. Ọ̀rọ̀ kan balẹ̀ kan balẹ̀, ọ̀rọ̀ kan jẹ́jẹ́ mọ̀mọ́ jókòó. Ẹ rí i pé wọ́n ń yàn wọ́n jẹ. Tèmi ni pé tá ẹ bá mọ̀ pé ẹ̀ fún ní Lagos State, ẹ̀ fún Mohbad ń dájọ́, ẹ ní kí bàbá rẹ̀ máa gbẹ́jọ́ rẹ̀ lọ bí ọba wù. Ẹ dẹ̀ ń disturb bàbá yẹn títí títí títí, ẹ ń frustrate ẹ̀ bí pé ẹ fẹ́ pa gan lẹ́sẹ̀ wúwà. Ẹ fẹ́ pa ni bàbá tó tọ́ ọmọ lẹ́ẹ̀gbẹ́yìí kankan fún ìyá olórí burúkú tó kọ́ ọmọ ẹlẹ́ tó lọ dókó ẹlẹ́yà tó sá lọ tó tún lọ bí mẹ́ta ń bò mí. Lẹ́ wà ń gbé lẹ́ ń gírètì ẹ̀ lẹ́ ń sọ pé sàdánkátà ya Mohbad ní kóòtù kò dùn. Yóò burú mọ́ yín lọ ni. Ṣé nítorí kí bàbá yẹn lọ ronú kọ́ lè ṣẹlẹ̀ ẹ̀ léṣe ni? Pẹ̀lú kí lójú mi rí yìí. Olórí burúkú lọ́yẹ̀ lẹ́nu gbòǹgbòǹgbò kọ́ lòun ò rírú ìdájọ́ tó dùn bá ń rí. Lẹ́ni ayé rẹ̀ ti korò fọ́mọ. Òun ká má sọ fún yẹn pé wọ́n ń ṣe tí ò dáa fálọ́ba, wọ́n ń ṣe, wọ́n sì tún fojú hàn, wọ́n sì ń jókòó. Ohun tó ní mọ̀ ni pé ìpawọ́pọ̀ ọmọ ẹ̀dá 1,000 kò lè tó ìpawọ́pọ̀ Ọlọ́run ẹyọ kan ṣoṣo tó bá lọ́wọ́ kó tán. Bí gbogbo yín ó jóná mọ́lẹ̀ ní bóyá kì í sì sọ pé bọ́ọ̀mù tí ẹ̀yìn ní Iraki wọ́n dá sí Lagos State àti gbogbo Nàìjíríà lórí ọ̀rọ̀ Mohbad. Torí ẹ̀ Tí kan ní ẹ pè wọ́n nílùú kan láwọn country tẹ́ wà ìní bàbá Tinubu dìde bí wọ́n ti dàgbà tó ní ń gbọ́n etí tètè lọ, wọn ò ṣe ìtúnu àwẹ̀ ní Nàìjíríà. Ọwọ́ kan tí ẹ wá pè yín tá ń gbọ̀n tètè yẹn, ìyẹn wà ń pè yín ní Nàìjíríà látijọ́ ìsọ̀rọ̀ Mohbad lẹ́sẹ̀ bí pẹ́ gbọ́. Ẹ̀dẹ̀ ń dúró de 2027 tẹ̀mí àti yín ọ̀mọ̀ bí òní sojú ẹnì kọ̀ọ̀kan. Tó jẹ́ pé gbogbo ọjọ́ láyé à ń dá lórí ikú ni Ọlọ́run ló ní ìyè lọ́dọ̀. Ẹ̀dá ò dájọ́ sórí ikú, Ọlọ́run wà ní ìyè tí ò ní jẹ́ kéèyàn kú bí fún ọjọ́ tó dá. Ẹ̀ ń ṣẹ̀sín lèyí o. Gbogbo wọ́ọ̀dù lọ́mọ̀ pé ẹ wínlẹ̀, ẹ ráyè, ẹ dọ̀tí. Torí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí ọ̀hún ti fabẹ́ jóná. Ọmọ inú yín ti gbé kinní yín ẹnu, wọ́n ti yòórí fóònù. Wọ́n ti fi dọ̀dọ̀ yọ̀bá ti yín jẹ́. Ẹ̀rù wá ń bà yín láti sòdodo. Ọwọ́ di wo ìkọ̀yàlàyé ní àti ẹ lẹ́wọ́n ń ṣe é kí. Bẹ́ẹ̀ ṣe ń wo dọ̀bálẹ̀ bàbá ọmọ lẹ̀ ń wo ìdábì mọ̀mọ́ ọmọ. Ah, eléyìí lágbára o. Àyè tẹ̀sẹ̀ yìí lágbára o. Ah, ẹ ní sinmi o. Mohbad yóò fìyà jẹ yín o. Ṣùgbọ́n àwa tó kù, ẹ mọ̀jà jẹ́ wọn pa wá o. Mọ̀jẹ̀ àfira wálẹ̀, ẹ mọ̀jẹ̀ kọ́ta ò yọ̀ wá o. Ẹ mọ̀jẹ̀ ká fàyè wálẹ̀ kí wọ́n fi dára tí ò dáa. Àrà tó fi Mohbad dá yọ ní tẹ́ ẹ bá pa mí, ẹ ní nísinmi, wọn ò sinmi o. Síbẹ̀ náà wọn ò sì fẹ́ kọ́mọ yẹn kí lè rí ìrì ọ̀sẹ̀. Kí ló ṣe fún yín? Ẹ̀yin ká ẹsẹ̀ dá rẹ̀ ẹni ọ̀ránṣẹ́ òbí yín. Wùmí dẹ̀ tó ń parọ́. Wàláì, bí gbogbo abiyamọ bá ń jèrè láyé, Abọ́sẹ̀dé ò ní jèrè tí è jáde láyé. Tó bá tásìkò ọjọ́ alẹ́ tó yẹ kó jèrè ọmọ, kó jókòó kó nàṣẹ̀, yóò máa sunkún jẹun ọmọ ni. By fire by force, ìnira ní ègbé gbogbo tó kù láyé. Torí bí ọ̀rọ̀ ọmọ yìí ṣe rí tẹ́ ẹ já síkú, kò sẹ́yìn Abọ́sẹ̀dé. Ah, ah. Ó sì tún dúró náà pé kí lọmọ yìí ó ṣe. Abọ́sẹ̀dé ń jókòó lọ́fíìsì kan, ń sì jọjú ẹlẹ́yà. Ó gbé pọ́tí sójú olóhùn dégò, ń ṣẹ̀sí olóhùn sọ̀rọ̀ ọmọ, ń jójú ẹlẹ́yà bí àwọn abiyamọ tí wọ́n celebrate ní wọ́ọ̀dù wà. Wọ́n lè celebrate Abọ́sẹ̀dé pé òfò ìyá ni.
Ah, ó lágbára o.
Kíní kan mò ń máa ń fẹ́ bínú, èmi gan máa ń fẹ́ báyàn jà, but ọ̀rọ̀ Mohbad máa ń wò pé ìta bá wáyìí nǹkan. Tẹ́mi bá dàrú tí mo dàrú tí mo bàjẹ́, torí kò sẹ́ni tí ò lọ́rọ̀ tó lè fi fọ́gbà yángá. Ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan òun ní sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ṣé kálukú àwa sọ tó yẹ ká sọ látijọ́ yìí? Ṣé wọn ọ̀bẹ yìí tó? Ẹ bá gbẹ́dọ̀ lẹ kọjú ẹjú ẹlẹ́kú òǹlù yìí. Ẹ wàá sọ pé ẹ̀gbọ́n tí ẹ ń wí látijọ́ yìí ni láì sọmọ èkúté. Ẹ wá ń parọ́, ẹ mú hospital irọ́, hospital tí ò sí, tí ò exist ní orí ilẹ̀. Ẹ wà mú yẹn pé ìbẹ̀lẹ̀ yìí ti àwọn alábọ̀dé náà dẹ̀ ń gbà yẹn, wọ́n ń gbé wá kóòtù. Ẹ rí bí owó ti bá ayé jẹ́, ẹlòmíì ti torí tí ó jẹ, ó ti bà tí ó jẹ jẹ́. Ah. Wùmí, you are lying. Irọ́ ló ń pa. Bódẹ̀ pẹ́ títí téèyàn bá parọ́ parọ́ parọ́, ìjọ́ kankan lóòótọ́ òde bá. Bí wọ́n bá lọ mọ ọlọ́pàá tá ń gé wù tá ń gé lẹ́gbẹ̀ẹ́, ṣèrántí pé ọ̀tọ̀ wà nù ilé tó fi ṣe finishing, ìjọ́ kan Ọlọ́run ó dé láàrin yín.
Of course, of course.
Ẹ jẹ́ kí n ní ìtì, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Okay, good. So ẹ ṣé Ìyá Ọ̀yọ́, thank you so much for that contribution. Mo Fuzi, good evening.
Ẹ kalẹ́ o. Mofuzi, are you there? Show baby, ṣẹ́kan, show baby, ṣe ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Show baby, ṣe fẹ́ sọ̀rọ̀? Ok, mummy Mọ́lẹ̀, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes ma.
Yes ma, ẹ kalẹ́ o everybody o, the host on the platform and the commenters. Ẹ kújọ́ mẹ́ta.
Yes.
Ẹ kú gbogbo nǹkan o, yóò dára lórúkọ Jésù. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ mo ní tí bàbá Mohbad bá wà níbí tàbí tán bá ń gbọ́, wọ́n lè gbé case DNA yẹn, wọ́n lè gbé kúrò ní Èkó. Criminal case ẹnìkan ní mi sure pé bóyá wọ́n lè má lè gbé kúrò l'Ékòó nítorí pé wọ́n á ní jurisdiction yẹn ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. But DNA yẹn can be taken from Lagos to Ekiti State, because with the look of things, ẹ ti mọ̀ yí pé ẹni tórúkọ ẹ ti wà nù petition tí ọmọ yẹn kọ, òun ló wà lẹ́yìn gbogbo nǹkan rádaràda tó ń ṣẹlẹ̀ yìí. Kò dẹ̀ yẹ kó ya gbogbo wa lẹ́nu mọ́ wípé bàbá baby òun ló ń ṣiṣẹ́ l'Ékòó, ó dẹ̀ ló ní ọmọ. Ọlọ́run foríjì mi, òun ló ní ọmọ, kò dẹ̀ fẹ́ káṣírí òun tú. Ẹ ṣé mà. Òun àti Wùnmí wọ́n jọ ń work hand in hand ni. That is the reason tọmọ yẹn ṣe ń ṣe gàlégàlé káàkiri gbogbo inú Èkó, tó wò pé kò sẹ́ni tó lè mú òun. Ṣùgbọ́n ẹni tó bá rò pé ẹnìkan ò lè mú òun, Ọlọ́run ọba ń kọ́ tó lè mú gbogbo ènìyàn. Bá sọ wípé bóyá àwọn máa lo bóyá term míì, àwọn máa lo gbogbo ẹ̀, tọ́lọ́jọ́ bá dé ńkọ́ tó bá mú wọn kúrò? Ṣé gbogbo nǹkan tó tiẹ̀ ń ròyìn, mi ò mọ nǹkan tó fira wọn pè. Èmi ò mọ nǹkan tí Wùmí fi rẹ̀ pè, mi ò mọ nǹkan tí bàbá baby fi rẹ̀ pè. Ṣọ́rọ̀ páwọn làwọn dára wọn ni. Mú ẹ̀mí èèyàn ẹ̀dá légbodò, ẹ̀dẹ̀ tún fi ojú bàbá ẹ̀ ráre. Báyìí àwọn olórí burúkú kan wá jáde síta, wọn láwọn ń bú bàbá yẹn, wọ́n ní bàbá yẹn ṣe báyìí, bàbá yẹn ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ṣé ojú gbogbo wa fọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣáàríran ni? Láti ìgbà tí kinní ti bẹ̀rẹ̀ láti mọ̀ yìí pé gbogbo kinní wọ́n ti compromise ẹ̀. Kò sẹ́ni tó bá wà ní his or her right senses tí ò ní mọ̀ yìí pé bàbá yìí gbìyànjú, wọ́n block justice mọ́ lọ́wọ́ ni. Wo gbogbo ọ̀dọ̀ ẹ̀ǹbẹ̀lẹ̀bẹ̀ tí bàbá yẹn lọ, ẹ wo gbogbo pátí ẹ̀ǹbẹ̀lẹ̀bẹ̀ sàpé kó lè bá rí IG. Kí ni IG ń ṣe? Ṣé bí IG sá kúrò lọ́fíìsì ni kò jẹ́ kí bàbá rí òun? Can you imagine? Ẹ wo gbogbo wàhálà bàbá yẹn ní gbogbo ọ̀nà. Ẹnìkan wá dìde, á wá ní bàbá yẹn, èébú ẹ̀ ló tọ́ sóun lẹ́nu ní fún kínni. Kọ́lọ̀ ń dáríjì gbogbo wa, kọ́lọ̀ ń dẹ̀ má jẹ́ káwọn ọmọ wa kú mọ́ wa lọ́wọ́. Ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣe, òun ló máa mọ̀ lára pé èébú èpè bàbá yẹn ò sí lẹ́nu anybody nínú gbogbo family. Ìyàwó kan tì, ọmọ kan tì, gbogbo èèyàn kan tì, wọ́n fi bàbá yẹn lẹ̀ kó máa look for justice láti ọdún kẹta, going down to 3 years now. Ẹ wá ní bàbá yẹn ni ò mọ̀ ṣe, bàbá yẹn owó ló like, bàbá yẹn kìíní ló kó èló la fún bàbá yẹn gan tó lè gbé Mohbad dìde? Èló ló lè gbé ọmọ yẹn dìde, ọmọ ológo yẹn tó lè gbé ọmọ yẹn dìde? Bẹ́ẹ̀ kó 100 100 trillion kalẹ̀, kò lè equate Mohbad láyé. Rí náà, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká fún bàbá yẹn nísìnyí. Mímọ̀ pé àwọn tí ó gbọ́ gbọ́, àwọn tí ò dẹ̀ ní gbọ́ ò ní gbọ́. Irú àwọn Sami Jojo yẹn, kí ni agbé kí la jù kó máa lọ sọ bí ẹni ò mọ ọdún ẹ̀. O kọ́kọ́ shift, ó wà lọ́dọ̀ Wùnmí, ó yá olóòtú lóòótọ́, ẹ o gbọ́rọ̀ lẹ́nu ya Mohbad, ẹ o ti mọ kinní kan, ó wá join àwọn Justice for Mohbad. Ó tún wà bí o tún ṣorí burúkú títí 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 tí o tún wá lọ bẹ Wùmí. Ṣe rí i pé Ọlọ́run dá àwọn èèyàn kan tó yẹ pé èṣù ni wọ́n, wọn kì í ṣe èèyàn gidi tó jẹ́ ẹlẹ́ran ara. Irú àwọn Sami Jojo yẹ, èṣù ẹ̀dá ni. Kí ló dé tó ò lè jókòó lójú kan? Ìwọ tó lóo gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad, tó o dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, tó o tún wá padà ní ìsinyìí. Ah ah. Ẹ ṣé mà.
Ṣe rí i pé ayé níkà, ayé le, ayé burú? Tó tún wá padà ní ìsìn, tó tún wá sọ wípé ẹ bàbá yẹn ó ń wá owó lẹ́nu àwọn èèyàn kan, máa sọ pé bàbá Mohbad ó ti lọ gbowó lọ́wọ́ Naira Marley, tẹ́ ẹ̀ dẹ̀ ní ẹ̀rí, tẹ́ ẹ̀ ní nǹkan kan. Mi ò mọ irú justice tá à ń ṣe. Ọlọ́run foríjì mi o. I don't understand. Wọ́n ní tá a bá máa jọ́ ṣàkálá, ká jọ́ ṣàkálá. Tá a bá máa jó ṣokolo, ká jó ṣokolo. Èwo ni ṣákálá ṣokolo? Tá a bá sọ pé a ní ìfẹ́ bàbá Mohbad, a dẹ̀ ń ṣàánú ẹ̀, ẹ jẹ́ ká dúró ti tọkàntọkàn, ẹ jẹ́ á ṣàánú ẹ̀, ẹ jẹ́ á nífẹ̀ẹ́, ká fi ọ̀rọ̀ rora wa wò. Ẹni tí ò bá dẹ̀ nífẹ̀ẹ́ bàbá Mohbad, tí ò lè dúró tì mọ́, we can walk away. Kò dìgbà tá a bá tó ń sọ̀rọ̀ òdì sí bàbá yẹn ká tó ròyìn pé bóyá a ní nǹkan kan gidi láti ṣe. Nǹkan tẹ́mi ṣàfẹ́ sọ, kẹjọ́ mi máa pọ̀, ni pé bàbá, you can take the case to Ekiti, that DNA case. Ẹ gbé kúrò l'Ékòó, ẹ gbé lọ sékìtì. Ọlọ́run á ràn yín lọ́wọ́, àṣírí wọn ò tú. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe, kò sí eré tí Wùmí lè sá, àṣírí ẹ̀ ó tú, kò lè jogún ọmọ yín. Báàgì kan ló ní Liam. Ọdún kẹta, kí ni nǹkan téèyàn ò bá lè ṣe? Ọkọ ẹ kú, wọ́n dẹ̀ béèrè ta ló lọ́mọ, o sì ń sáré kiri kí bàbá ẹ̀ lọ gba, kó lọ gba court order wá, kó lọ gba kinní wá lẹ́nu ẹ̀ Wùnmí. Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ ni, kí ló tèkẹ́ láti jọ́ yìí nígbà tí fluid ṣì wà lára Mohbad láti ṣe DNA? Ṣe bí time yẹn ni bàbá ti ṣe tiẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ nígbà tí fluid wà lára bàbá Mohbad, tó wà lára Mohbad? Ìwọ tó pè níyàwó tó ní ẹnìkan ló disvirgin yẹn, ọdún kẹta rèé. DNA torí yọmí ṣe ń bàdàn tẹ́ pé láàrin ọ̀sẹ̀ 2 ó ti ṣe tán, wọ́n ti gbọ́ result. Ó wá dọ́dọ̀ ti Wùmí, ó di third world war, fourth world war. Bàbá, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ má sin Mohbad o until tó bá ṣe DNA yẹn. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó fojú aṣebi hàn, nítorí pé èmi ò tí ì rẹ́ni tó kú rí táwọn èèyàn continue láti máa support pé àwọn ṣàfẹ́ mọ́rúkú tó pa for almost 3 years now. Ó ní tọ́lọ́ fẹ́ fà jáde ń bẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ lọ́wọ́ nukú Mohbad, ẹ fẹ́ kọ̀, àwọn ọmọ yín ó jẹ́ ń bẹ̀. Eléyìí ò sọ̀rọ̀ èpè. Àwọn ọmọ yín wọ́n ṣe kí ni? Wọ́n ó jẹ́ ń bẹ̀, wọ́n ó dààmú. Gbogbo ohun tójú bàbá Mohbad rí, gbogbo ohun tójú Mohbad rí, àwọn ọmọ yín ó rí. Wọ́n rí ẹ̀sùn ẹkún tó ti kà àbámọ̀ bọ́nú kẹ́ tó jáde láyé. Ẹ rò pé kí lẹ ṣerú eléyìí fún? Àdàbí tẹ́ ẹ bá tètè lọ jẹ́wọ́, tẹ́ ẹ bẹ bàbá ẹ̀, tẹ́ ẹ bá wá ṣe ẹ toró tiẹ̀ ti pẹ́ jù fún yín, ó ti late fún yín. Wùmí tó rò pé ó ń ṣe lenge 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 báyìí ní ìsinyìí, ó rí ìgbà kó tó pọ́dún kan, ọdún 2, ó rà sàrà tí ó bọ Wùmí. Gbogbo tó ń ṣe yìí, ẹkún ẹ ó súnmọ́ tòsí. Wàá sun ẹkún, àwọn tó mú ẹ gan-an wọ́n á rẹ̀ títí títí tí àwọn bá bẹ́ẹ̀ sunkún, torí pé ò lè pààyàn, kò rò pé wọ́n fẹ́ jayé, ò lè jayé kankan. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbé case ẹ kúrò l'Ékòó. Tẹ́ ẹ bá tẹ̀lé gbé gbogbo case, ẹ gbé ti DNA kúrò, ẹ gbé lọ sékìtì State. Ọlọ́run á ràn yín lọ́wọ́, á fojú aṣebi hàn. Gbogbo ẹrù ọmọ yín kò ní dẹrù aráàta. Ẹ̀yin lẹ ní àtàwọn family yín, torí pé Mohbad ò fọmọ sáyé. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. God bless you. Ẹ ṣé o, ẹ tó fún wa ní gift o. God bless you. Thank you. Ẹ ṣé mà.
Mofuzi, ẹ ṣé gan ni. Thank you so much for the gift. God bless you. Ẹ ṣé, Mummy Ìmọ́lẹ̀, Mummy Ìmọ́lẹ̀. Thank you so much.
Thank you, ọmọ Fuzi, ẹ ṣé o. God bless you.
Thank you for your contribution always. Ẹ ṣé for what you've been doing for Mohbad and the rest of the youths in Nigeria, because as bí bàbá Mohbad ṣe sọ sí pé this justice that we are seeking is not only for Mohbad, and we all know wípé this justice is not only for Mohbad, it is for all the Nigerian youths out there, everybody, including me and you, because we might say that we are not in Nigeria, but we still have one or two persons in Nigeria, and we don't pray for any evil, any calamity to befall on any one of our People in Nigeria, and we pray that God will see us through. Ọlọ́run á gba agbára lọ́wọ́ alágbára tó ń fi ayé ní wá lára. Gbogbo àwọn tó ń fi ayé ní wá lára, lọ́lọ́run máa gba agbára lọ́wọ́ wọn lórúkọ Jésù. Thank you, everybody. Mom, so thank you so much. Thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni. Thank you so much, Dodo Boy. Ẹ ṣé gan ni. Show baby, ṣé wà ń bẹ̀? Mommy T babe, ṣe ṣì fẹ́ ṣì ní contribution? Sexy ma, are you there?
Yes, ma. Mummy kan fi ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́, ṣe wà.
Kálẹ́ everybody o. Mama o. Good evening. Mama T, Yoyo, Show Baby, Mommy G Babe, Mommy Mole, Mo Fuzi, all the comment section. Good evening, ma. Good evening, sir. Adẹ̀kú ọ̀rọ̀ ilẹ̀ yìí. Ah, láti ìwọ ò tí ì lọ apologize ní ò tí ì bẹ̀ Wùnmí. Ó ò fẹ́ fìtìjú kánù. Èyà Wùnmí, how market? How market? Ó rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀ sí gbogbo àgbáyé. Ó rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀ sí. Ó wípé tiẹ̀ lọ ní WhatsApp group lásán. Wípé tiẹ̀ lọ kóyàn jọ kọ́ máa bú bàbá yẹn. Ìyábọ̀ Òjó, ó lè ṣe, ó lè rí mú mọ́, ó ti bọ́. Wùnmí jọ, ta lọmọ yẹn tún jọ? Ó máa gbọ́ ọmọ yẹn jáde mọ́. Nígbà tó ti ń jáde wá ṣe láì bọ́ ṣe sọ̀rọ̀ DNA test, mo ti mọ̀ wípé kò dénú ẹ̀, frustration ló gbé ẹ wá ta. O ṣàfẹ́ force ọmọ yẹn, o fẹ́ force ẹsẹ̀ bí Alọ́ba. Ìwọ náà wo gbogbo àwọn ẹbí Alọ́ba yẹn látòkè délẹ̀, àtàwọn tó kó jọ, àtàwọn tó gbà sọ́dọ̀ ẹ, àtàwọn cousins. Èwo lọmọ ọmọ àbínú, ọmọ three colour, four colour, five colour, ọmọ tó jẹ́ pé bó ṣe délé ayé báyìí lọ́bẹ̀rẹ̀ kidnapping Nàìjíríà làwọn Boko Haram jẹ́. Ọmọ tó bí tán tí gbogbo Nàìjíríà dàrú jọ, torí ọlọ́ọ̀tá lọ́mọ yẹn jọ gangan. Olè aláyé bàjẹ́, òbó Lẹ́kí bá àti ẹ̀ mọ bá àti ẹ̀ súnmọ́ yín gbà yẹn. Mohbad máa forí lẹ̀, Mohbad máa kọrin sílẹ̀ kó tó kù. Ìwọ aláyé bàjẹ́, aṣẹ́wó ọmọ Lẹ́kí, olórí burúkú ọmọ Jùmọ̀kẹ́, aláyé bàjẹ́, ọmọ ọ̀ràn kíran. Ìwọ náà ni Mohbad fẹ́ táyé ẹ̀ bàjẹ́. Mohbad died in the house, ó tún yàtọ̀, ẹ̀ tún lọ hospital. Àwọn hospital ní kò ń ṣe hospital ló kú sí. Ibo ló pa Wùnmí sí? Ibo ló pa Mohbad sí gangan? Wùnmí aláyé bàjẹ́, ṣé dandan ni ó ṣàfẹ́ force ọmọ fún wọn? How market? Ókè, bó ṣe jáde wá sọ̀rọ̀ yẹn, ẹ bàbá yín, bàbá yín èsì ní kan, ó rò bóyá àníwádìí. Tó bá gbé DNA test yẹn wọnú wò, wàláì, àwọn èèyàn máa dìde, ọmọ wádìí, ojú everybody ti là. Gbogbo wa kọ́ lògùn mú. Aṣẹ́wó ọmọ ọ̀ràn kíran. Ìwọ gan tó bímọ, o ò lè fi bàbá ọmọ wọn. Àwọn tó dún ẹ ti pọ̀ jù. Àwọn tó dún ẹ tó kì í bọ̀ tó fà á yọ, èyí tó ṣe morning, tó ṣe afternoon, tó ṣe night, tó ti pọ̀ jù. Ìwọ gan ò lè sọ bàbá ọmọ, o ò lè sọ bàbá ọmọ. Olóṣì ọmọ aláyé bàjẹ́ yìí. Òkè, nígbà tó bímọ yẹn, nígbà tó wá gbé fún wa, nígbà tí wọ́n fúnra rẹ̀ calculate jọ, ṣó correspond pẹ̀lú date tó sọ? Ọmọ òṣì, ọmọ aláyé bàjẹ́, olórí burúkú, àwọn ọmọ wèrè, ìran ẹlẹ́lẹ́yà, ẹbí yín náà lọ tilẹ̀ tí ń bá wèrè sùn. Olóṣì ọmọ òfò, fẹ́ gbọ́ ọmọ àlè wá láti ẹ̀túnjọ́, ọmọ tó fàyín sí àbá claim ẹ̀, ọmọ tó máa jọ lọ́ọ̀yà lẹ́ni, jọ dókítà lọ́la, jọ aládùúgbò, jọ̀rẹ́ bàbá, jọ̀rẹ́ ìyá, jọ ará ṣọ́ọ̀ṣì, jọ yẹ gbogbo àwọn tó bá wà pẹ̀lú lọ́mọ máa lọ gbé fèsì ẹ̀. Olórí burúkú Pythagoras yẹn náà, ọmọ yẹn tún ti sáré jọ. Ẹ tí pè, ẹ tí pè, ẹ lọ pọ̀ sí wá wípé ọmọ gbọmọ àlè yẹn lẹ́bí Alọ́ba nà láàyè. Ìwọ ló máa gbọ́mọ yẹn. Thank you, sir, my daddy, thank you very much, sir. Ìwọ ló máa gbọ́mọ yẹn lọ síbi tó ti gbé. Àwọn ẹbí ọlọ́ba ò fọ́mọ àlè. Ó ní no, no, no to bastard child. Gbọ́mọ padà lọ fọ́lọ́mọ. Ọmọ tó bí tí kidnapper wá bẹ̀rẹ̀ ẹ́, ọmọ tó bí tó wá ń kidnap. Àtijọ́ tí Mohbad ti kú, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gbogbo ẹ̀ ṣáà ń dàrú, gbogbo ẹ̀ ń bàjẹ́.
Gbogbo ẹ̀ ń dàrú. Then ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ break news, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin títí tí yín ti ta tẹ́ ẹ̀ lọ máa káyámátá, ẹ̀yin tẹ́ máa fẹ́ break news, ẹ̀yin ní number one, ẹ̀yin lẹ fẹ́ káyé gbọ́ tiwọn. Ẹ jọ, kí ló kọ ayé yín pẹ̀lú ayé bàbá Mohbad? Kí ló dé tẹ̀ ń ṣayé bàbá yẹn kiri? Ṣé dandan ni? Ṣé ṣojú yín ni bàbá ṣe lọ gbowó lọ́wọ́ Naira Marley? Ẹ̀yin aláyé bàjẹ́, olórí burúkú, ṣé ní ṣojú yín ni bàbá ṣe lọ gbowó lọ́wọ́ Naira Marley? Ẹ̀yin lẹ fẹ́ break news, fake news everyday. Ẹ̀yin lẹ ń dá gbogbo ẹ̀rú, lẹ ń bà gbogbo ẹ̀ jẹ́. Àlówó tẹ gbà, ẹ lọ dá padà. Nǹkan tó ń kan yín lára náà, ẹ mọ bẹ ṣe máa apologize fún Wùnmí, right? Nǹkan tó ń kan yín lára náà ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, owó tẹ gbà lọ́wọ́ Wùnmí, àwọn ẹgbẹ́ yín tó kó wá sàárín wa, wọ́n ti ń lọ apologize o. Ẹ̀yin náà fi ìtìjú kánú o kó tó porúkọ yín. Ẹ fi ìtìjú kánú o kó tó porúkọ yín síta. Ẹ̀yin aláyé bàjẹ́, olórí burúkú, tí justice ò bá dẹ́ ṣe mọ́, ẹ ṣe rìn, ẹ ṣe wá, ẹ ṣe wá tí yín lọ. Mummy kan fi ẹ mọ̀ pé Lady Prada yẹn, nígbà yẹn everybody sọ ipe lady yìí, Wùmí ló support, Wùmí ló support. Everybody tètè jáwọ́. Wọ́n ní lánàá ipe gẹ́ yìí ló apologize fún Wùmí. Àwọn kàńdá inú rẹ̀ sì wọ́n sì pọ̀ o, wọ́n sì pọ̀. Papa Bingo sì máa apologize, Lati sì máa apologize, àwọn wèrè kan láàrin wa sì máa apologize. Tó ti gbowó anywhere bẹ̀lẹ̀ fèsì tó wá ń tígà bàbá yẹn, gbogbo nǹkan tójú wọn rí ojú wọn ò rí, tó ṣà ń sọ láti dájàlẹ̀, kó ṣà ń sọ táwọn èèyàn fi hate bàbá yẹn, wọ́n sì máa apologize fún Wùmí because that is where they belong. Evil people from the pit of hell. Bàbá yìí máa gba justice. Thank you, ma. Wọ́n, thank you, ma. Wọ́n ò mọ̀ wípé àṣírí máa tú. Wọ́n ò mọ̀, even láàrin àwọn Wùnmí gan, ó yí àwọn lẹ́nu débi pé wọ́n láti máa bára wọn jà. At the end of it, àwọn wọn ò yẹra wọn mọ́. Wọ́n ń parí ìjà torí DNA test. Fúnra wọn náà lọ tún padà pé hospital láti confirm. Ìgbà tó wá confirm pé Wùnmí o, Wùnmí ara wọn o, wípé ibi tó lóun ti fẹ́ lọ ṣe kínní, àṣé wọn ò kí ń ṣe bẹ́ẹ̀. Bíjà ṣe bẹ̀rẹ̀ láàrin wọn nìyẹn. Ẹ trust Wùnmí, ẹ kí lẹ support Wùnmí fún? Torí gbogbo wọn mọ nǹkan tó ń ṣe. Ọmọ ọwọ́ Wùnmí yẹn ò ṣe ọmọ Mohbad. Ọjọ́ tí Wùnmí bá ti gbọ́ ọmọ lọ fọlọ́mọ gan, ẹ rí pé wọn ò ní kidnap anybody mọ́ Nàìjíríà. Ẹ rí pé wọn ò ní gbéyàn kankan mọ́ Nàìjíríà. Ọmọ Wùnmí yẹn ò ń ṣe ọmọ gidi. Ẹ àwọn tó dẹ̀ ń tẹ̀lé Wùnmí, olórí burúkú Pinky, olòṣì, olòṣì aláyébàjẹ́, ẹ ó ti fẹ́ gbogbo wọn, dó gbogbo wọn pátápátá ní Nàìjíríà. Ó ti fòbò ṣe sàárà. Canada tó wà gan, ó ti ṣí láwọ̀, ó ti ṣí lóhùn. Olórí burúkú aláyébàjẹ́, ó ti gbó, ẹ̀pọ̀n ti jẹ́ ó gbó. Olórí burúkú, ó tún ti sọ̀rọ̀ ẹ̀dá Délékè. Ojoojúmọ́ ló máa ń pàrà ẹ̀, ló máa ń change surname. Olórí burúkú, ẹni tó bá dolẹ́yìn week, orúkọ family yẹn ló máa gbé sí. Ẹni tó bá dó next week, orúkọ family yẹn. So ẹ lè imagine àwọn tó ń support Wùnmí, irú àwọn ló ń ráhùn re. Àwọn aláyébàjẹ́, Association of Single Mother, àwọn náà bá ọmọ tó wà lọ́wọ́ wọn kò lè jọ ọmọ ọkọ wọn, ọmọ ọlọ́mọ náà ni. Àwọn aláyébàjẹ́, ẹ wo bó ṣe wọ́n ń jà. Kí ló dé tó lọ pè public? Tó o bá ti má pè public. Thank you, ma. Thank you, ma. Ọ̀rọ̀ wọn ò wá yéra wọn mọ́. Àwọn ẹ báwo wá ní ṣèbí rí Wùnmí lọ confam akọ Wùnmí ò mọ̀. Wọ́n wá ń ṣẹ̀ sí àgbáyé. Wùnmí tó kó yín jọ, Wùnmí mother yín, Wùnmí queen yín, ẹ rí pé Wùnmí fúnra rẹ̀ ó shock ẹ̀ bákan. Wùnmí dà lẹ́nu alẹ́ máa ṣẹrú kú ni. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, gbogbo àwọn tó ń support Wùnmí pátá, tí bá léèyàn tó ń support Wùnmí nínú ẹbí mi, mo máa ní kọ́kọ́ ẹ lọ ṣe DNA test àwọn ọmọ tó kó dání, because wọ́n gbọ́dọ̀ ṣe DNA test láti mọ̀ pé bóyá ọmọ tó wà lọ́wọ́ wọn, bóyá ọmọ ọkọ ni, because èèyàn gidi ní license kò lè support irú àwọn Wùnmí yẹn láéláé. Thank you, ma. Tẹ bá dẹ̀ wádìí wọn, tẹ bá dẹ̀ wádìí gbogbo wọn bẹ́ẹ̀, yìí tó ti sọ ọkọ dọ̀dẹ̀, sọkọ dárin dìgbọ́n mú àlè wálé, òun ní gbogbo wọn. Èyí tó bá bóra nu wọn, ó bóra bàjẹ́. Èyí tí ò dánú wọn ò dá rárá. Èyí tó bá máa lọ́kọ á ti sọkọ bí ọ̀dẹ̀, bí àrìndìn, bí kọ́ lọ fárọ ọkọ fẹ́ one minute man, kọ́ lẹ́ni tó máa máa dó wọn ta. Gbogbo wọn níbẹ̀ yẹn, nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n ń pín wọn dó ní bó ṣe wà yẹn, wọ́n ń pín wọn dó ní. Kéèyàn tọ́ láìsí láti 2023 kó má pa di 2026, no be juju be that?
Tí Mohbad ò bá kú, iṣẹ́ wo ló ń ṣe? Àwọn aláyé bàjẹ́ association of wọn wá bára wọn jà, wọn parí ìjà lórí DNA test. Wunmi, how market àlẹ́ bí alọ́ba sẹ́wọ̀n ń gbọmọ àlè gbogbo ogun tó ṣe. Alpha alpha, ẹni tó kú ló lè kú. Mohbad wà ń bẹ̀ fún ẹ, ó rí bó ṣe gbẹ, ó ò lè wo kámẹ́rà. Olòṣì aṣẹ́wó ọmọ onídòkúdò, wọ́n tún máa gbé sí nílé ẹ lọ́wọ́, wọ́n ń gbé bí olè lé ẹ lọ́wọ́. Ìgbà tó jẹ́ pé olè náà ní ẹ, wọ́n ń gbọ́ ọkùnrin kó wá gbẹnu sí bí ọmọ ẹ bí aṣẹ́wó bí olè páàtì tó lè fi ẹ́ àtì náà nìyẹn. Mohbad kọrin sílẹ̀ ní ẹ̀wọ̀n ọmọ tó fẹ́ jọ mí, òun fẹ́ jọ Mohbad. Wo nǹkan tó gbé dání tó pè lọ́mọ, o ò ní kúre. Gbogbo àwọn tó pè wá sáàárín wa kọ́ wá darapọ̀, all in the name of justice, and they are all anti-justice. Kò ní yẹ̀wò àti wọn, ayé gbogbo yín máa bàjẹ́ ni. Láti ìwọ là ń dúró dè. Onílé ti apologize rí, ó dà pé balance onílé tó fún kò tó promise ẹ̀ wọ́n padà fún ló ṣe tún padà bú Wùmí, torí òun náà apologize nígbà yẹn pé ẹ Wùmí, òun ò bú ẹ mọ́, I'm sorry, I'm ṣe kinní kan. Nísìnyí wọ́n ti ń gbójú jáde. Wèrè nǹkan tó ń ta pàrágà náà, tó ń ta pàrágà táwọn ará ẹ àwọn side Wùmí wá patronize ẹ̀, wọ́n lóun náà apologize lánàá. Wọ́n ti ń gbójú jáde. Papa Lati àti Papa Bingo àtàwọn irú wọn ló sì ń ṣe sọ̀ngẹ́. Ibi dẹ̀ la máa wà tí gbogbo wọn máa gbójú jáde. Ẹ fi bàbá Mohbad lé ẹ o, ẹ jọ nítorí Ọlọ́run. Bàbá Mohbad ò gbọ́mọ àlè o. Bàbá Mohbad nínú òtò ọmọ àlè, ẹgbẹ́ ọmọ lọ fọlọ́mọ o, ẹgbẹ́ ọmọ lọ fọlọ́mọ. Orí adé òun tún ta o, orí adé òun sùn ta. Ọmọ tí ò bá dàgbà, ilé yẹn ò lè tòrò. Ẹ̀yin lẹ́ ń fa kidnapper Nàìjíríà. Ohun mi, ìwọ ló ń fa kidnapping Nàìjíríà. Òjò jẹ́ kó gbọ́mọ yẹn padà lọ síbi tó yẹ kó wà o, kí Nàìjíríà lè rojú, kó lè ráyè. Tó láti ìgbà tí Mohbad ti kú ní gbogbo Nàìjíríà yẹn ò jọra wọn. Àwọn tí ò mọ̀ pẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn ló ń jìyẹ lórí burúkú. Aṣẹ́wó onídòkúdò, ọmọ òfò, ọmọ ìyà, ọkọ ẹ̀ wà mọ́ṣúárì, ìwọ̀n àti fíìm olórí burúkú, husband of my youth, aláyé bàjẹ́ bí òfò ẹbí ìyá Jùmọ̀kẹ́, ò ní ṣí oríire. Ìwọ ló bá àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìyá, àwọn ọmọ òfò wá sáyé. Ìwọ òfò tó bímọ àlè, olórí burúkú ìyá. Ìwọ tó yẹ kó ti pa wọ́n dànù, kó ti ra àwọn ọmọ ipa, kó ti rán wọ́n pa láti kékeré yìí, tó bá máa flush through toilet yìí, tó bá máa sọ sínú kànáà, tó bá jẹ́ àwọn ọmọ àlè yìí, àwọn ọmọ apọkọjáyé yìí, tó bá jẹ́ pé wọn ò dàgbà, á ní máa ṣe justice for Mohbad. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, CP yín àbí kí lorúkọ wèrè Adédòkun àbí kí lorúkọ ọlọ́pàá yẹn, wọ́n ti gbé kúrò lórí oyè àmàkẹ́. Àṣírí yín máa máa tú ní Wùmí. Àṣírí yín ò ní bò, àṣírí yín ò ní bò, àṣírí yín ò ní bò. Olè aláyé bàjẹ́, ó fẹ́ gbógun fọmọ àlè, ó wá gbà ó gbórí sí i. Bàbá yín, bàbá yín ló ń dìlé DNA o. Bàbá yín tension Mohbad, olórí burúkú, aṣẹ́wó ọmọ. How market, how market ó ti wá di gìgì. Even lọ́ọ̀yẹ̀ gan, wọ́n tún lọ gbé wá, lọ́ọ̀yẹ̀ ń gbọ̀n lòun. Ìjẹta mo ìjẹrin mo mọ̀ pé lọ́ọ̀yẹ̀ ń ká lòlò gbàtọ́ ń béèrè question lọ́wọ́ ẹ̀ tó dáàbò. Ẹ̀yin olè aláyé bàjẹ́, association of single mother, ẹ̀yin apọkọjáyé, olòṣì, olòṣì tó jáde lẹ́bí òfò, ẹ̀yin aláyé bàjẹ́, òṣì, olè, olè. Ó wá gbà ọmọ CS tó ń gbé kiri, ṣó jẹ́ káwọn èèyàn mọ̀ pé SS lọmọ tó gbé dání? Ó ní kúre, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Thank you very much, ma. God bless you, ma. Thank you, ma.
Thank you so much, Sexy Me. God bless you.
Madam Comfy, ẹ jẹ́ kí n rọra sọ̀rọ̀ kan ká tó kí n tó sọ̀kalẹ̀.
Yes.
Ìyábọ̀ Òjó, ò ní ní ìsinmi o. Á dẹ̀ máa tẹ́ káàkiri ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Àmì àṣẹ.
Àdábí tó bá mọ̀ pakú tó pa Mohbad ló kù. For the fact pé o tún lo Wùnmí, o tún gbé sórí Ìyábọ̀ Òjó, wàá máa tẹ́ kiri ni, wàá máa ṣẹ̀ sí kiri ni. Ẹ̀sìn ètò ṣẹ̀ṣẹ̀ ṣe látọ̀dọ̀ ọmọ tún àbí kan tán ló gbowó tán ló fi péjẹ gbowó. Kékeré ló máa jẹ́ o nínú ètò máa ṣe eléyìí ò ń ṣe pé o, because gbogbo nǹkan téèyàn bá ṣe láyé yìí láì dá, èèyàn máa gbà ni. Ó gbẹ́nu gbọ̀ngbọ̀n jáde, oníwọ̀n help àwọn tó bá fẹ́ fìyà jẹ ni. Kí ni ìyàwó náà fẹ́ fi jẹ Wùnmí tó fi fà mọ́ra tó fi lóun help ẹ̀? Ṣé Wùnmí ò lọ́wọ́ nínú ikú Mohbad ló fi fà á mọ́ra, tó fi gbé lójú, tó fi ń gbé sínú eré, tó fi ń ṣàìdẹ̀, tó fi ń tẹ̀lé káàkiri? Ṣé DNA láti jọ ẹ̀ tó bá jẹ́ pọ́ mọ́ tiẹ̀ ni wọ́n pa, pé Festus ẹni wọ́n lù gbóngbó lórí bẹ́ẹ̀ yẹn, tíyàwó ẹ̀gbọ́n máa lè wá?
Bí ò tiẹ̀ gbọ́ máa lè wá tó kàn déédéé gbọ́ ikú sí ọ̀tá ọmọ ẹ, kọ́ lọ́n forí jì mí. Ṣé o ò ní wádìí irú ikú tó pa ọmọ yẹn? Ìyábọ̀ Òjó, ọ̀dájú obìnrin ni ẹ́, ọ̀dájú ni ẹ́. Ṣùgbọ́n èmi sọ fún ẹ, èmi ò ń ṣọlọ́run o, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí o bá sì ń lo Wùnmí.
Mọ́ ẹ mọ́mí Abẹ́kẹ́, ò ní ṣoríire, ara máa ní òní láàánú gbà.
Sunkún ọmọ ni Ìyábọ̀ máa fara gbàwé ọmọ, Ìyábọ̀ máa sọ ọmọ nù, Ìyábọ̀ máa ṣe òfò, gbogbo àdáwọ̀ ìdílé Ìyábọ̀ ó máa dòfo, Ìyábọ̀ ò ní kú re.
Ó tún ti wá, ó ti tún wá forí gbèpè. Ẹ ṣe jàre mọ́mí jíbe bàtí sẹ́ksì ni. Àdàbí là ń sọ ìfẹ́ àdàbí tí ò bá mọ nǹkan tó ṣe Mohbad ló kù. Tí ó bá tóun bá jẹ́ abiyamọ gidi ni, kò ń ṣerú Wùmí yẹn ló yẹ kó máa gbé sójú gbogbo ayé, ló tún máa máa lò nù fíìmù, tó dẹ̀ rí pé bàbá kan sọ ọmọ nù, tó dẹ̀ rí pé bàbá yẹn ò rí justice láti bí ọdún 3. The worst part of it ni pé ìwọ ikọ̀ náà ló tún wá dìde pé kán lọ exhume ọmọ yẹn ń tà yẹn, tó ṣe bí ìgbà tó ṣe pé ó fẹ́ wá justice fọmọ ẹ̀. Báwo wá níyàwó ṣe ní jẹ́ Ìyábọ̀ Òjó? Kò síbi tó lè sá sí, kò síbi tó lè rìn sí, wàá máa gba àbùkù ní. Eléyìí ò ṣe àdàbí tó o bá mọ ikú tó pa Mohbad ló kù. Tó o bá mọ̀, tó o dẹ̀ tún wà lẹ́yìn ẹ̀ tó pa Mohbad, Ìyábọ̀, wàá ṣẹ̀ sí o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wàá ṣe ẹ̀sìn débi wípé ìwọ gan-an bí o fẹ́ parẹ́ ni o, o fẹ́ commit suicide ni o, ò ní lè tó máa ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ kan tèmi fẹ́ sọ fún ẹ nìyẹn o. Àwọn wèrè ẹ tó dẹ̀ ń lọ káàkiri tó ń sọ pé ẹ pé àwọn ò ṣépè fún Ìyábọ̀, ẹ bá dàbí là ń lò. Bí Lizzy ṣe ń lo àdàbí làwa náà ń lo àdàbí. Àdàbí ni nà ó. Ṣé bẹ́ẹ̀ rí Tonto Dikeh ní ìsìn tó náà ń ṣe wèrè káàkiri? Ọjọ́ tí ẹ̀gbọ́n ṣẹ̀ sí ń bọ̀ nítorí pé ẹ̀sìn ẹ̀ ò tí ì dé. Ọkọ tó sọ pé 2 minute man nígbà yẹn, ṣe bọ́kọ yẹn náà ló tún fa ojú ẹ̀ mọ́ra ní ìsìn? Kí ló fà á? Nítorí ipò náà ti wà nínú wickedness, ó ti ṣe bí ó mọkú tó pa Mohbad, ó dẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Ó la sọ fún bàbá Mohbad kó bá sọ̀rọ̀. Kí lè lè sọ fún bàbá Mohbad kó bá sọ̀rọ̀ fún? Kí ló dé tí ròyìn tẹ́lẹ̀ ń jà fẹ́tọ̀ ọmọnìyàn yìí tẹ́ ẹ̀ lè jà fún Mohbad kò rí justice? Kí ni nǹkan tó bá gbé fún yín? Kí ni nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ fi ń di gbogbo ẹ̀yẹ lẹ́nu, tẹ́ fi jẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀? Ẹ̀sìn yín ti dé o, torí Ọlọ́run Elédùmarè sọ, ó ní èmi ń bọ̀ kánkán, ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olódodo àti gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Nínú ọdún tá a wà yìí, kọ́dún yìí tó kọlẹ̀, lágbára Ọlọ́run, àdàbí tẹ́ ẹ̀ bá mọ tó pa Mohbad lóko wọ́n, tẹ́ ẹ bá mọ̀, àti Tonto Dikeh ni o, àti Ìyábọ̀ Òjó ni o, ẹ̀sìn yín dé lágbára Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ìyá mi. God bless you ma, thank you, ẹ ṣé.
Ẹ ṣé ma, thank you so much for your contribution. God bless you, ma. So that is just it. That is it. Ìyábọ̀ Òjó rò pé bóyá òun ṣe, ó ń fi ìbànújẹ́, ó fi ń ṣayọ̀. Ó ń fi ìbànújẹ́, ó fi ń ṣayọ̀. Ẹ já máa wà túbọ̀ tán ẹ̀. Ìyábọ̀, ò lè lọ, ò lè lọ láì jìyà. Ò ní lọ láì jìyà sẹ́ẹ̀. Ó ní lọ láì jìyà. Ó rò pé bóyá kó kàn máa fẹ́ yín nìkan kan rí eyín ẹ̀ níta, tó bá ti rí eyín ẹ̀ níta, wọ́n ti believe pé bóyá o ti wà okay. Ó wà okay o. Ó dẹ̀ ní wà okay for the rest of your life. Àdàbí tó bá ṣe Mohbad, tó bá ṣe ẹlẹ́dàá Mohbad, àdàbí tó bá ṣe everything ló ṣáà ń lò láti fi slap everybody, láti fi slap everybody, ṣáà máa slap everybody.
Mr. Comfy, Àfikún àdàbí tó wà títí tó níkè tó àbá lọ dúró nílé onípòsí.
máa ṣe pẹ́pẹ́ jẹ.
Àdàbí yẹn, gbogbo tó ń dáwọ́lé òfo ni. Àrízọ àbí kí ló lọ́lẹ̀ àzónà àbí tán ní return of Papa Bingo. Ó lè rí èrè bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣé làbákẹ́ olófo tí ò rí eléyìí máa wọ́ọ̀sì jù fún ẹ lọ. Àdàbí tí ìwọ àbẹ̀kẹ́ yẹn, àdàbí tó wọlé tó wà ń gégùn fórí ara ẹ̀, ó tiẹ̀ ti fún ti gba nǹkan, ó ti gbèpè sórí ara ẹ̀ àti dínà ẹ̀. Àdàbí tí àbò bá lọ sínú onípótí tó lọ jó, ṣọ́ lè ṣe ẹ̀yin lè ṣerú ẹ̀, ọ́ lè ṣerú ẹ̀ fún ọmọ yín. Ẹni ẹ̀kọ́ yẹn náà dánù, ẹni ègbé ẹ máa ṣègbé ni. Ti rí bẹ́ẹ̀ ní àṣẹ ti bàbá, tí ọmọ, tẹ̀mí mọ́, lé àṣẹ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Yes o, bó dẹ̀ ṣe máa rí nìyẹn ni ti settled.
Bó ti ṣe máa ṣe rí nìyẹn. Àwọn ọmọ kọ́mọ kí wàá náà, kí lẹ̀ ń sá káàkiri fún? Ẹ̀ ń sá kiri, ẹ̀ ń rìn káàkiri, ẹ̀ ń bọ́ àwọn èèyàn kiri. Ẹ̀yin olórí burúkú, ẹ̀ ń bọ́ àwọn èèyàn. Èló náà fún yín? Èló lẹ gbà lọ́wọ́ Ìyábọ̀ Òjó? Èló ni Wùmí fún yín lọ́wọ́ Mohbad náà ni gbogbo yín ti ń gbowó, òun lẹ ti ń gba owó tẹ́ fi ń rìn káàkiri. Kò lè dùn mí fún yín. Ìṣẹ́ tí bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu. Ìṣẹ́ yẹn ló dẹ̀ máa, inú ìṣẹ́ lẹ máa kú sí, torí ẹ̀ kì í yó, ẹ̀ kì í yó nǹkan, ẹ̀ kì í yó bọ̀rọ̀. Inú ìṣẹ́ yẹn lẹ máa kú sí. Ẹ̀yin kíní burúkú, ẹ̀yin rédèrèdè. Ìyábọ̀, wàá jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, wàá jẹ èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o, wàá jèrè iṣẹ́ ọwọ́. Gbogbo nǹkan tó ti ṣe, tó ṣe sílẹ̀ ayé, wàá jẹ́. Tó ti gbọ́? Olórí burúkú, kó kàn máa kó kàn kó o rò pé ó ń dùn fún ẹ nísìn, òun bóyín, òun bóyín, o rò pé ó ń dùn fún ẹ. Okay now, continue, continue. Gbogbo olórí burúkú tó kó jọ yẹn, torí pé ìjẹkújẹ tó ń jẹ lọ́wọ́ ẹ̀ ni. Tó bá yá, wọn ní kan fi ń jealous, wọn ní kan fi ń jealous. Kí ni mò ń jealous fún? Kí ni mò ń jealous fún? Olórí burúkú ara yín àgbà, torí pé ò fine tó, torí pé ò wọṣọ tó, torí pé ò ṣe bẹ́ẹ̀, ò ṣe wedding, torí pé ò ṣe wedding six times fún ọmọ kan ẹ́. Wọ́n ní torí pé kan fi ò ṣe wedding fún, ó ṣe wedding six times.
Olórí burúkú, ọ̀rẹ́ olúwa, ọ̀rẹ́ olúwa mi, ayé Ìyábọ̀ ni ò ní da. Ìyábọ̀ alájọsọmọlú, Ìyábọ̀ olè, àwọn wèrè olè.
Olórí burúkú ni gbogbo wọn. Wèrè, wọn máa rìn kiri. Nàìjà ní Nàìjà ló wà bẹ́yẹn o. Àwọn ọ̀lẹ, kò ń ṣe gbogbo àwọn tó wà ní Nàìjíríà lọ́lẹ̀, no. Àwọn kan wà ní Nàìjíríà tẹ́ pé ọwọ́ wọn báyìí òun ni wọ́n fi ń wá oúnjẹ tán máa jẹ, tán dẹ̀ wà òkè. Bàwọn ilé olórí burúkú ni wọ́n ti dó, wọ́n ti gbòbò wọn gbóná títí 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 tí wọn ò ríṣẹ́ mi. Òun náà ṣe ló ń gbowó tán máa fi ń kọ comment kiri. Orí yín ti burú pẹ̀lú comment òṣì yẹn. Orí yín ti bàjẹ́ ń wèrè wọn já ti.
Wọ́n bá rí kan ṣe tán, ṣé èèyàn ó kó àwọn ọmọ ọlọ́mọ jọ, àwọn ojú tí wọn ò mọ̀, yóò lóun ṣe fíìmù àrísò? Ó fi hàn pé 2027 election ìnìyàbọ̀ tí ń fọwọ́ pètè lẹ̀. Meanwhile, ó lọ kó gbogbo àwọn ojú tuntun tí wọn ò mọ̀ rí, tí wọn ó lè máa ṣe èwo lẹ́fẹ́ bí honourable ẹ tọ́ka lórí àwọn tẹ́ ẹ rí yẹn. Wọ́n fi ṣèpolówó ohun tí ẹ̀ ń tà ni. Nígbà èèyàn ò kọrin sọ iṣẹ́ tó ṣe ọlárìstò, ó ní sìnà. Àwọn olórí burúkú ẹrú ayé tọ́lọ́run wá dà bẹ́ẹ̀ bí ẹran, àwọn yẹn náà wá máa já kiri. Tó ń ti bẹ́ẹ̀ náà, ẹ̀ ń rewó àjọ alájọ jẹ lórí media, ẹ̀ ń gbowó lẹ̀ ń kó jẹ lẹ̀ fi ń sàpapín àtìyábọ̀ tẹ́ torí rẹ̀ dá platform lẹ̀. Àwọn olórí burúkú tó jẹ́ pé láàárọ̀ ọjọ́ wọn, wọ́n ní wọn ó ṣiṣẹ́, wọn ò ṣe. Àwọn social media ló jẹ́ mọ́ rápálá. Àwọn aláìnítìjú tí wọ́n lè jẹun níbi kòkó ti lu. Wọ́n lẹ́yìn apology letter pẹ́ ẹ̀sìn pọ̀ nínú wọn láti ìgbà tó náà bá wí lọ́la, ẹ gbọ́ mọ́ bínú, torí pé lórí burúkú wọn wulẹ̀ ń gbowó abẹ́lẹ̀, àṣírí wọn èèhàn sí gbangba ni. Ṣùgbọ́n tó jẹ́ káwa mọ̀ wọ́n pé sí aburú ń bẹ lọ́wọ́ wọn ni pé ẹni tó bá ti ń kojú ìjà sólódodo tó worú nǹkan fíyì pé àbọ̀ ní gáàyí ṣe ń dùn tí ń dán, kò ní gbowó, kò ní tọrọ nǹkan. Ẹ wo ọdún 3 sẹ́yìn, kò ní ṣe ń ṣe é. Irú wọn ni wọ́n wàá máa wá gbéjà kò làwa yìí ò tó wá ní lè gbé níbi gbogbo. Wọ́n gbógun tẹni ibi tó ti gbowó tó jẹ́ páwọn olódodo náà rán wọn sílẹ̀ yọ kọ̀ọ̀kan. Àwa máa ń tẹ̀ ń tà, á máa ń tẹ̀ ń ná pẹ́rọ́lẹ̀ ń ná gbẹ̀yìn yín nù lára ọmọ tẹ́ ẹ bí.
Ẹnìkan ò ní ṣépè fún yín, sí ọwọ́ yín ni ó ṣépè fún yín. Wà ń sọ kinní kan pé àdàbí tí kálukú wá ṣe lórí justice yìí sẹ́, àní yóò kó lára ọmọ. Ọlọ́run ò ní dun ẹnì kọ̀ọ̀kan lẹ́san. Ẹ̀sìn Wùmí ò sì ní sẹ́yìn àwọn olódodo. Ọ̀nà ìtú àṣírí Ìyábọ̀ kò ní sẹ́yìn ẹ̀yin ìyá dáadáa yìí àtàwọn bàbá onínúure tí wọ́n fẹ́ rí end justice yìí. Ṣùgbọ́n wọ́n ní ọkàn ẹni ìní wòlíì ẹni, ọkàn ẹni làǹfà ẹni, ọkàn ẹni láwo ẹni. Tí ọkàn bá fi ń sọ pé sẹ́ẹ̀ nǹkan yìí ó jẹ́ níhùn yìí tó ṣe Mohbad yìí ní reason wípé Liam ọ̀jẹ̀ níhùn nínú ayé Mohbad. Ẹ̀mí ń sọ pé orí ọmọ yẹn ní ẹ̀pọ̀ ọmọ yẹn lé lórí. Kìí ṣe pé àwọn ìyàwó tiyín tá à ń kó pamọ́ sí ààfin yín ìní Mohbad wá ń bá sùn. Ẹ̀yin ló jẹ́ pé ń tó wu ọmọ yẹn, Ọlọ́run ló ń lè pa Titus, ló ń lè pa Koté. Ìtí ó bá wu ọmọ yẹn jẹ lẹ́yìn fẹ́ máa bàjẹ́. Ẹ wá tún yọ ọ́ jẹ, ẹ tún rí pé ẹ pa oní nǹkan nítorí ọmọ wo? Ọmọ tó jẹ́ pé tó bá tiẹ̀ gbé fún yín náà, tọmọ yín padà wálé yín, tádébọ̀ àlẹ́ bá padà wálé, ẹ lè sọ pé ẹ jèrè rẹ̀ kẹ́ ẹ tó kú. Bẹ́yìn bá ń hùwà pé kinní yìí ẹ̀ ní jí ọ hàn, gbogbo tẹ̀ ń ṣe pátá ní padà ń fi hàn. Bẹ́ẹ̀ màá mọ̀ pọ̀ ọmọ yẹn dànù ni. Ká má wí ká má dà á kọ yín. Very soon ó kú, ó tún kú téńténí tó kọ yín máa máa jáde lọ́nà bíi 1 million. Máa wo iye èèyàn tẹ́ ẹ fẹ́ pè lẹ́jọ́ lọ́nà bíi 2,000. Tọmọ kékeré tọmọ kékeré á máa ráwọ̀ eyín lọ sí school, primary school, fáwọn ọmọ ká máa kọ yín lẹ́nu tàn. Ọba tó yọ oníjẹkújẹ, tó yọ onídòkúdò, tó yọ oníṣekúṣe, tó wọlé ọlá, tó sì sọ́dà oró, tó mú òjò ìkorò tó lọ rọ̀ sílé alọ́ba, wá mú tiẹ̀ tí ń da ṣọ́ọ̀bù yìí wá wọ́gbẹ̀yìn yín bíi pàṣírí òní tú. Kò gbọ́dọ̀ tú lẹ́yìn yín gan, gbọ́dọ̀ tú lójú yín. Gbogbo bẹ́ẹ̀ da ṣọ́ọ̀bù ọ gbọ́dọ̀ tú jáde. Ayé wọn gbọ́dọ̀ rí yín pẹ̀lú sí ọwọ́ yín tẹ̀sẹ̀ ń kọ̀rọ̀. Wọ́n ní wọn a máa gba aya ọ̀lẹ, wọn èé gbọ́mọ ọ̀lẹ, wọ́n sì máa gbàyàwó ọ̀lẹ, ẹnìkan èé gbọ́mọ ẹ̀. Ẹ̀yin lẹ lọ́mọ yín, ẹ wá mẹ́wúrẹ́ yín ẹlẹ́ẹ̀kẹ́ rọ́tọ́rọ́tọ́. Ẹ mú ọmọ yín, ìgbà ọmọ náà wí ó rí yín, a sì rí yín ní party yẹn, ó ní, "See my daddy's car." Ìyá ọmọ náà sì ní wọ́n láwọn daddy Liam, àwọn ọlọ́pàá kọ òun. Ṣé gbogbo eléyìí náà ní wọ́n bá gbé lọ sí kóòtù? Ṣé kóòtù tó bá jẹ́bi tó ti fódodo sọ, ebi wọ́n wádìí lẹ́nu ẹni ó wí bẹ́ẹ̀ wípé tàwọn daddy Liam, àwọn ọlọ́pàá kọ òun, ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú. Àwọn onífikú wá Liam sọ́tẹ̀gẹ́ lọ́rùn kan sanwó ni àbọ̀gbà cooperative. Ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ tí ọmọ yẹn ṣẹ̀ mà, ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ tí ọmọ yẹn lè ṣẹ̀ tí wọ́n á ní wọ́n ń fi kú wá, torí rẹ̀ ní wọ́n fi á fi kú pa alágbàtọ́ rẹ̀. Ẹni tí ń fi kú wá kò yẹ kó lọ pa bàbá ọmọ níbi ọ wà, níbi adé ti níyọnu, tó fi á jẹ́ alágbàtọ́ tó tọ́ oyún, tó ṣàánú ọmọ yẹn pé káṣírí ẹ̀ mọ́ tù ú, ká má fi bú òun, toró ti wo Wùmí bí ewé ara rẹ̀, ká má fi bú mi lọ́wọ́ títí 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 tí ò lérò fi wọlé bá Mohbad. Ikú tí a fi ń lé Liam kí àwọn daddy Liam tí ẹ pọkọ rẹ̀, bóyá lọ́kọ méjì tí a rí pé bóyá kan kú ọ̀tọ̀ lè táwa ń dákọ kọ́ wá wí Tó fi ní wọ́n náà dá ní Liam náà pọkọ òun, ọkọ rèé tó kú tán dá ní Liam pa kọ́ wá sọ. Ah, ìyẹn jẹ́ mọ̀ ń bẹ o. Evidence wá sùn lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Kò wá sí kankan tí ẹ múlò látijọ́ yìí. Wọ́n á sọ case Mohbad di ti pé a parẹ́ ni a fẹsẹ̀ parẹ́. Kìí sojú tọ̀, ẹ̀jẹ̀ òjò ni, ẹ̀jẹ̀ òsì jógùn. Ibi tí Mohbad ti jáde, ẹ̀jẹ̀ yóò kúrò lára àwọn abiyamọ. Orí alágbàsìn tá a kàn rán kọ́ wá pọ̀ Mohbad ilẹ̀ la Bọ́sẹ̀dé kìí ṣe ìyá Mohbad, àwọn ìyá Mohbad ní kọfí yìí. Àwọn tí Ọlọ́run rán láláàánú wọ́n lẹ́yìn yìí. Torí pé tẹ́ ẹ bá sùn, tẹ́ ẹ bá jí, ẹ̀rù ọ̀rọ̀ ọmọ yẹn lọ pé ṣé bẹ́ẹ̀ láyé le tó, kí ló lè ṣe? Bẹ́ẹ̀ ni Mohbad ò sì gbàyàwó Sanwó-Olú o. A sì gbọ́ nù tàn pé bóyá ìyá rẹ̀ ní Tinubu ń wé sọ lọ́rọ̀ Mohbad o. Ibo ló ti á sẹ̀yìn ní Lagos State tí ìdájọ́ fi dogun? Bọ́ bá tiẹ̀ jẹ́ pé ọba kan ní ṣègbésẹ̀, ebi ìjọba wọ́n níjọba amúnimóògùn, ìjọba ti ju ọba lọ ní ìsìn lófin tí ń bẹ Nàìjíríà. Ebi ìjọba ló fẹ́ ṣòfin, ó ṣe kan bàbá alágbádá gẹrẹyẹ. Dẹ́yìn balẹ̀ ẹ̀ mọ̀ ọ́ dàrú, ẹ̀ mọ̀ ọ́ pamọ́lẹ̀, Ọlọ́run mọ̀ ọ́ tú ta. Kú Mohbad ò lè lọ lọ́fẹ̀ẹ́.
Ẹ ṣé, Ìyá Ọ̀yọ́. Ìyá Ọ̀yọ́, thank you, thank you so much. Ẹ ṣé gan ni.
Mo fẹ́ mo ọ̀gá mi kankan, Sister Comfy, mo gbọ́ nǹkan kan, but ṣe rí gbogbo àwọn làtí tẹ́ ẹ ráwọn ọmọ àti Ìyábọ̀ tẹ́ ẹ ráwọn ọmọ 2K yẹn, ẹ má bínú, ẹ̀yin tí ẹ wà lérí yẹn, tí ẹ ṣe ibi, tí ẹ support ibi, àwọn tó wà bí àṣẹ ìṣàgálẹ̀ àbí whatever, Egypt, Iraq, gbogbo wọn, that's how they are supporting evil. Mo get message kan lẹ́nu, mo já sọ́dọ̀ woman tó ń pè ní ojú abẹ ohun kankan. Ó dà pé wọ́n gbé lady kan wá, ó ti wà depressed, orí ẹ̀ kò tiẹ̀ gbádùn mọ́. Wọ́n ní kankan ṣe bí àìsàn kan ní ìfẹ́ sorúkọ àìsàn yẹn nítorí mi ò fi àìsàn búyàn. Wọ́n wá ní báyà kan dáwó fún sọ, wá ń jíròrò. Lady kan wá sọ̀rọ̀, ó wọlé, ó níbẹ̀ lòún wà, ó lóun ti fẹ́ kúrò. Ó ní àṣewó tó ń fún wọn ò tó 26,000. Wọ́n dárúkọ iye yẹn, wọ́n convert ẹ̀. Ṣáà wọ́n máa ń ná àwọn tó máa ń gba kíní lọ́wọ́ wọn tó máa fi sanwó kú kó tó di pé wọ́n free wọn. Lady yẹn ní rug táwọn máa ń fọ, táwọn máa ń gbá, ó ní àwọn tó ń ṣiṣẹ́ nígbà àwọn tó ń ṣiṣẹ́ fún, ó ní olùkú tó lọ ọbẹ̀ lásán, ó ní àwọn tún fabọ́ fabọ́, àwọn lè gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, àwọn tún dé, wọ́n tún ní ká àwọn ìyàwó àwọn tó employ wọn, wọ́n tún ní kọ́ gbà. Lady yẹn wá ní kọ́ máa encourage àwọn èèyàn láti wá síbẹ̀ mọ́. No wonder tí àwọn jẹ́bi yẹn fi ń dúró bẹ́ẹ̀. Ìyà ń jẹ wọ́n o, ìyẹn náà fi dúró, tó fi ń gba, tó fi ń support evil. Owó tó ń pín fún wọn, tó ń máa ní àyà ńlá ìyá ẹ, mummy wa kan ní ká fún yín lówó, ẹ mummy kìíní kan ní ká jẹ fún yín lówó, tó fi jókòó. Tẹ́ máa rò pé wọ́n pọ̀ lẹ́yìn Ìyábọ̀, wọ́n pọ̀ lẹ́yìn ẹ̀ Láti àtàwọn àkó ọmọ oníyọ́jẹ́ 2K yẹn ni. Ìyà ń jẹ wọ́n níbi tó wà. That's why they are supporting evil. Mo get kìíní yẹn lọ́dọ̀ woman yẹn lẹ́yìn, mo kàn dúró síbẹ̀ for a while ni, mo bá kúrò bẹ́ẹ̀. Lady yẹn gan kò tiẹ̀ gbájúṣe lójú ẹ̀ ni wọ́n lé ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ ràn lọ́wọ́, kíní ẹ̀ ti affect ẹ̀, àìsàn yẹn ó nágbára ní. Lady kan ní òun church fẹ́ máa lọ́lé ni, ó ní 6,000 lówó òun, àwọn asanwó sọ́kọ bíi dẹ́bì, àwọn á send owó àwọn ọmọ, àwọn á send owó sọ́kọ, èèlò náà làwọn ń gbà. Wọ́n ní àwọn tó máa ń fi àyà máa ń pa àwọn tó bá ń rìn, àwọn máa wo fòròfòròfòrò báyìí. Wọn wá ní rérò lẹ́yìn àwọn àṣebí Ìyábọ̀, wọn wá ní rérò lọ́dọ̀ Láti. Ọlọ́run á bí bóyí àṣírí yìí ti tú. Iṣẹ́ kẹ́ máa rọwọ́ ẹ̀bà tẹ́ wà níra, kẹ́ máa rọwọ́ ẹ̀bẹ̀ sọlọ́run. Àwọn kan wà náà tó support evil, tọ́lọ́ dẹ̀ gbàdúrà wọn. Bàjọ́ ìyá máa jẹ ikú ní ṣebí kan nìkan ṣẹlẹ̀ sí lọ́dọ̀ Láti. Tó bá gbọ́dọ̀ wọn the other way round níbì kan ni wọ́n máa ṣe yẹ̀yẹ́ ni. Ẹ máa sọ̀rọ̀ lady yẹn mọ̀, kò pẹ́ tó ń bú èbú tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ wo tó ṣẹlẹ̀. Wo mò ń bọ̀ wá, Ọlọ́run bọ̀ wá bá yín, ẹ̀ tí mọ̀. Ó ti ń ṣe fún ilé ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀ tí mọ̀.
Ẹ̀yin ìkà, bí ìyá Ọ̀yọ́ ṣe sọ, nǹkan tí máa ń rò náà nìyẹn. Irú bọ́ǹbù Iran tí Amẹ́ríkà ń jù sí wọn, kó jù sí i. Ó kọ́ ẹ pé àwọn tí ò mọ́wọ́ tó mẹsẹ̀ kọ́ lọ́ máa jò kọ́ wà níbẹ̀. These people are evil, pure evil. Their utterances, ọ̀rọ̀ ẹnu wọn, gbogbo ẹ̀. Ah, lórí bàbá yìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wo bàbá yẹn, ó ló ti tó bá ṣe pé Ọlọ́run dúró tì ní. Ẹ̀yin kan tẹ bá wà position yẹn lè last. Bàbá yìí jẹ́ Ọlọ́run máa continue to strengthen him. Òun ló máa ní gbogbo ògo àgbà òfin. Ọlọ́run á gba gbogbo ògo lórí justice for Mohbad. Ògo la máa fi fọ́lọ̀, kó ṣe anybody. Ọlọ́run ló wà lórí ìtẹ́ tó ń ṣiṣẹ́. Kéèyàn kọ́kọ́ má gba ògo Ọlọ́run, kó má bá Ọlọ́run ṣe pé òun bá ṣe competition. Ọlọ́run ló ní, òun ló ń ṣe. Òtítọ́ àti òdodo dẹ̀ lọ́lọ́run fi ń gbórílẹ̀-èdè lékè. Orílẹ̀-èdè kan la wà, justice for Mohbad. Iṣẹ́ oníkálukú bá mọ̀ sí, ó máa jèrè ẹ̀. Bóyá búburú ló ṣe sí lo, bóyá rere lo, oníkálukú, everybody máa jèrè ẹ̀. Ẹ̀ tó ti wá sí orí justice for Mohbad, ara ni wọ́n. Àríwá ní Papa Bingo, ara ni wọ́n. Ìyábọ̀ gan ara ní àní sọ́ńtà àbí kí ló ṣe yẹ? Mo sọ fún ẹ, o ò lè rí nǹkan kó o tiẹ̀ lè rérè bẹ́ẹ̀. Ìkà, àṣírí yín tú, Ọlọ́run tú yín láṣìírí. Ó fún yín tàn pé àsìkò àwẹ̀ kẹ́ yípadà, ẹ̀ yípadà, ẹ máa parun ni. That's the message. You will see them today. Àwọn bẹ̀rẹ̀ lórí justice for Mohbad, ẹ bẹ̀rẹ̀ dáadáa, ẹ wá parí ẹ̀ sínú parun, ẹ máa ṣègbè pọ̀ ni. Psalm 1 máa ń lò fún gbogbo yín tẹ́ bá mọ̀, àtàwọn psalm kan nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ tí mọ̀ nǹkan kan. Mummy Comfy, thank you, ma.
Yes, ma. So on this note, let's call it a day. Ẹ ṣé gan ni, thank you everybody. Mo Fuzi, ẹ ṣé gan ni o, may God bless you. Ọlọ́run fọ́ á fi ọ̀pọ̀ rọ́pò. Ẹ ṣé. Thank you so much, everyone. Ah, breakfast. Ah, mo ti fẹ́ máa lọ, mi tẹ́ tètè check. Mo ti fẹ́ máa lọ, ṣẹ́gbọ́n máa tètè jí lọ́la. Torí ẹ̀ ní, ẹ ṣé. Breakfast, ẹ má bínú. Mo ti fẹ́ máa lọ. Ẹ ṣé gan ni o. So, ẹ ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní tibítibí. Ṣó ti yé yín? Tibítibí. Ẹ má worry, ṣó ti yé yín? Ẹ má worry ní tibítibí, ẹ má worry, ṣó ti yé yín? Tí bá ti ń sọ bẹ́ẹ̀ jọ, ẹ bá máa fọkàn bá lọ bẹ́ẹ̀ ní tibítibí, ẹ má worry, ṣó ti yé yín? Ẹ̀hẹ̀n. Ká fi ọ̀rọ̀ síkùn, ṣe ti gbọ́? Ká fi ọ̀rọ̀ síkùn. Mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn alálùbáríkà ènìyàn, wọ́n ti understand bẹ́ẹ̀. Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé o, good night everybody o. Màtí sexy mi yọ̀yọ̀ omi jíbe mo fúzi, ẹ ṣé gan everybody, all the commenters, all the gifters, may God bless you. Ẹ ṣé o, God bless you. Gbogbo àwọn tappers, thank you everybody. So lágbára Ọlọ́run, tomorrow is another day. Ẹ ṣé gan. Good night, TikTok, YouTube, Facebook. Ẹ ṣé o. Good night everybody. Ó dàárọ̀.
Na wa.